Rìn jìnnà ságbó. Ó gbé mi wá sílé lápá rẹ̀. Níbi tí pápá títí wá, èmi yọ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Gba gbogbo láti ayọ̀ fún ọkàn mi. Torí èmi yọ̀ nínú rẹ̀. Ìyìn yẹ Ọlọ́run, ọba tó ń gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run, ọba tó ń gbọ́ àdúrà. Ìyìn yẹ ọ́, ìyìn yẹ Ọlọ́run, ọba tó ń gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run, ọba tó ń gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run wa, ọba tó dá wa sí o. Ìyìn yẹ Ọlọ́run, ọba tó ń gbọ́ àdúrà. Ó ṣé bàbá. Ìyìn yẹ Ọlọ́run, ọba tó ń gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run, ọba tó ń gbọ́ àdúrà. Ọba ni o, ọba ni o, ọba ni o, ọba ni. Ọba ni o, ọba ni o, ọba ni o, ọba ni. Ẹgbẹ́ga o, ẹgbẹ́ga o, ẹgbẹ́ga o, ẹgbẹ́ga. Ẹgbẹ́ga o, ẹgbẹ́ga o, ẹgbẹ́ga o, ẹgbẹ́ga. Ọba lórí ayé, lórí ayé. Jésù, ọba lórí ayé àtọ̀run, lórí ayé àtọ̀run. Hey, mo júbà rẹ o, àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ègbè lẹ́yìn onígbàgbọ́, wá bá mi ṣe. Ìyìn yẹ ilé rẹ onílé ayọ̀, ògo yẹ ilé rẹ onílé ayọ̀. Ìwọ ló sógun ayé mi dà láìlágbára. Ìyìn yẹ ọ́, ìyìn yẹ ilé rẹ onílé ayọ̀, onílé ayọ̀. Ògo yẹ ilé rẹ onílé ayọ̀. Ọba tó sógun ayé mi dà láìlágbára. Ìyìn yẹ ilé rẹ Ọlọ́run lókè. Ògo yẹ ilé rẹ Ọlọ́run bàbá. Ṣé bí wọ́n ló sógun ayé mi dà láìlágbára? Ìyìn yẹ ọ́, ìyìn yẹ ilé rẹ onílé ayọ̀. Ìyìn yẹ ilé rẹ onílé ayọ̀. Ọba tó sógun ayé mi dà láìlágbára. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi o. Èmi tójú òtìrí tójú òní tì láéláé. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Mo gbé ọ̀gá. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi o. Èmi tójú òtìrí tójú òní tì láéláé. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Àlẹ́ mi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi.
Yes, Lord.
Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi o. Èmi tójú òtìrí tójú òní tì láéláé. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Ò ṣé o bàbá o. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Mo mọ́ra mi.
Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Ẹni mọ Ísírẹ́lì, wọ́n la gbéga láàkókò yìí. Wọ́n ní gbogbo ọpẹ́ tọ́ sí àti ìyìn. Gbogbo ògo mọ̀ jẹ́ tiẹ̀. Olódùmarè ńlá, ẹ̀yin la yìn lógo fún lẹ́ẹ̀kan sí. A dúpẹ́ pé ọ̀rọ̀ wa ò sú ẹ. Ọba tó ọ̀rọ̀ wa ò sú. Ọba tí ọ̀rọ̀ wa ò sú. Kó bá tí ó bá gbé èèyàn lálẹ́ máa pọ̀ jù, kí ló dé? Ṣùgbọ́n ọ̀rọ̀ wa ò sú. Ó náà ní fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Fẹ́ kó gbogbo ọkàn yìí lọ́wọ́lọ́wọ́. Jésù máa ṣeun. Kábíyèsí rẹ̀ sẹ́. Ọlọ́run á gbé ọ̀gá fún àkókò yìí. Jésù á yìn ọ́. Oh, thank you, Jesus. Ìwọ lọ̀rọ̀ tó fọhùn lórí ayé wa. Ìwọ la bá mi ṣe òde ọ̀run ńlá. Ìwọ la bá mi ṣe, ìwọ ló kún bá wa ṣe. Ó ló sọ ọ̀rọ̀ wa dayọ̀. Ó sọ̀rọ̀ wa dayọ̀. Ó sọ̀rọ̀ wa dayọ̀. Ó sọ ẹkún wa dẹ̀rín. Jésù mà ṣeun. A yìn ọ́ lógo fún iṣẹ́ rẹ, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ iṣẹ́ o. Ó mà tún jí sí ìmọ̀lẹ́ alààyè. Ọ̀pọ̀ mà ti gbàbẹ̀ lọ. Ọba tí ò jẹ́ kí jàǹbá ojú oorun ṣe ọ́. Níbo léwu ò sí. Ọba tí ò jẹ́ kí ewu òru kó wú ọ́. Olódùmarè mà ṣeun. Ó ní ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa, dúpẹ́ fún ìpamọ́ ayé mi sẹ́. Ọba Ọlọ́run, dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ níbi tó bọ́ ọ dé lónìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Mo lérò pé o ní ọkàn ọpẹ́. Mo lérò pé o ní ọkàn ìyìn níwájú Olúwa. Láti gbogbo ọpẹ́ ẹ̀ fún sẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Bíbélì pé nínú gbogbo ìjà ayé, ìjì ayé, ayọ̀ òun wàhálà, ìyìn Ọlọ́run yóò máa wà ní ẹnu mi títí láé. Ó ní ẹ gbé Olúwa ga pẹ̀lú mi. Ẹ bá mi gbé ga ká yìn ín fún oore rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Dúpẹ́, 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 dúpẹ́. Ọba tó jẹ́ kí ẹrù rẹ̀ fò lọ. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù mà ṣeun o. Jésù ṣé o. Ọkàn mi yìn ọba ọ̀run. Wọn rẹ̀ wá sí ọ̀dọ̀ rẹ̀. Ó ní ìwọ tá a wòsàn tá a sì dáríjì. Ó ní ta la bá yìn bí rẹ̀ sẹ́. Yìn Olúwa, yìn Olúwa. Yìn ọba àìnípẹ̀kun. Yìn fún àánú tó fi hàn fún àwọn bàbá. Yìn fún àánú tó fi hàn sẹ́ lórí ayé rẹ. Jésù ṣé o. Ó bá dúpẹ́ láàárọ̀ ẹni. Ọpẹ́ mi pọ̀ sẹ́. Jésù ṣeun. Aládé wúrà ó mà ṣe. Ọba ńlá o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí kó wá wo ohun tí ó fi ayé rẹ dá lára. Lẹ́kẹ̀ẹ́ ọkàn rẹ yìn láàárọ̀ yìí kó wá wo ohun tí ó ṣe fún ọ. Kó wá wò bóyá lórí ìbéèrè yẹn kò wá ní dáhùn. Ọba àwọn ọba ńlá, Jésù olùgbàlà ayé gbogbo. Àgbà ńlá, Jésù, mo yìn ọ́ o. Lord, I thank you. Jésù ṣé o. Mímọ́, mímọ́, mímọ́. Olódùmarè ní kùtùkùtù ìwọ ò gbọ́ orin mi. Mímọ́, mímọ́, Olódùmarè ní kùtùkùtù ìwọ yóò gbọ́ orin mi, orin mi fóore tó ṣe sẹ́ o. Oore àánú ńlá ní kùtùkùtù níwọ ó gbọ́ orin kábíyèsí mímọ́ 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 Olódùmarè ní kùtùkùtù níwọ ó gbọ́ orin mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin ọba àìnípẹ̀kun. Fìyìn fún Olúwa ọba fún oore ìyanu rẹ̀ àti àánú rẹ̀ lórí ayé wa sẹ́. Kábíyèsí, mo gbé ọ̀gá o. Jésù, mo yìn ọ́. O ṣé, o ṣé, o ṣé, o ṣé o. O ṣé, o ṣé, o ṣé, o ṣé o. Dúpẹ́ fún ìbẹ̀rẹ̀ ayé rẹ. Kábíyèsí, o ṣé o. Dúpẹ́ kó dúpẹ́ fún ìbẹ̀rẹ̀ ayé rẹ ni. Olúwa, mo dúpẹ́ fún ìbẹ̀rẹ̀ ayé mi. Ẹ dúpẹ́ ibi tó bọ́ ọ dé lónìí. Ẹ dúpẹ́ ìgbà tán bí ọ. Dúpẹ́ pé ọba tó jẹ́ kó dàgbà. Ọba tí ò jẹ́ káyé pààrọ̀ rẹ. Ẹ dúpẹ́ fún ọba tó mú ọwọ́ ẹ tó ń ṣe inú ayé rẹ, olókùnkùn ń ṣe. Ẹ ò ta ló lè ṣe é? Olódùmarè náà ni. Ta ló ń bọ́ ọ ṣe? Wọ́n ló ń bá mi ṣe. Jésù ṣe o. Ẹ fi ọpẹ́ fún Ọlọ́run. Ẹ ò ẹ fi ọpẹ́ fún Olódùmarè sẹ́. Àfọpẹ́ fọ́lọ́run lọ́kàn àti lóhùn wa. Ẹni tó ṣohun yanu ní ẹni tá ayé iyọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbàtà wa lọ máa wọ̀, òun ló ó tọ́jú wa, ó sì wá fẹ́ fún ìfẹ́ ṣètọ́jú wa síbẹ̀. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ ni. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ. Olúwa, Olúwa, àánú rẹ̀ wà ìyá kéka óyá. Olúwa, Olúwa, àánú rẹ̀ wà o ìyá yéka. Ọwọ́ rẹ̀ dàsẹ́ o. Ijó rẹ̀ dàsẹ́. Ijó rẹ̀ dà níwájú Olúwa o. Olúwa, Olúwa, àánú rẹ̀ wà ìyá yéka óyá òyìn. Olúwa, Olúwa, àánú rẹ̀ wà ìyá yéka lórí iṣẹ́ rẹ o, bàbá mímọ́, lórí ọmọ mi o, bàbá mímọ́ o, fún ìrìn àjò ayé wa, bàbá tó lágbára. Óyá óyá, ọba tó ṣe é, ó ṣe lórí ayé rẹ ni olùpèsè sẹ́. Ó mú ọ dé orílẹ̀-èdè yẹn, kò wá mú ọ fún ìyà jẹ láyé. Óyá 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 óyá.
Yá. Abániṣe òde ọ̀run ńlá. Óyá óyá. Kábíyèsí. Ọba tó ṣe gbogbo ọ̀nà. Ìró Olúwa, ìró Olúwa, àánú rẹ̀ wà ní o ayé ká. Óyá o, Olúwa, Olúwa, àánú rẹ̀ wà ní ayé ká. Ó ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Óyá óyá o. Ẹ fi fún òun lónìí o. Mo fi fún sá. Ẹ fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Ta ló ń jẹ́ Délékè? Óyá óyá o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́wọ̀n. Wọ́n tó bá ń jẹ́ lékè yẹn, Ọlọ́run gbé ọ lékè ní gbogbo ọ̀nà ni o. Ọlọ́run kó gbé ọ lékè ní gbogbo ọ̀nà ni o. Ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún bàbá o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Óyá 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 o. Ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún kábíyèsí ọba ńlá. Ọba mi. Ọba tó tó ṣe tó ṣe jù bẹ́ẹ̀ lọ ni. Àwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, bàbá mi àgbà. Asọ̀rọ̀ mọ́yẹ̀, Olódùmarè ńlá. Ẹ̀rí ohun gbogbo, àṣẹ ohun gbogbo. Tó o bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, óyá óyá lórí ayé rẹ yóò bàbá. Lórí ayé mi ò bàbá. Óyá óyá óyá, mo dúpẹ́ sá. Óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Óyá óyá óyá, dúpẹ́ lórí ọmọ rẹ ni. Dúpẹ́ lórí aya rẹ ni. Óyá o. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Óyá óyá o, Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni wá lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi o, sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o. Bàbá mímọ́, ẹ tóbi. Olúwa, ọmọ Ọlọ́run gbéga sá. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni ká lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi. Sẹ́ni ká lè fi ṣàkàwé rẹ̀ o. Kábíyèsí, ẹ tóbi. Olúwa, má jò sú ọ̀sẹ̀. Kí ni pásítọ̀ yìí sọ náà?
Àdúrà ká dáná sí wọn lára náà. Bó o ṣe ń ṣe yẹn, ò ń dáná síra wọn lára, ò ń dáná sí wọn lára. O mọ̀ ní bàbá ìkógbèjà rẹ ní. Ọpẹ́ fún sá, ó gbèjà ayé rẹ ò lọ́wọ́ ọ̀tá. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa, ẹ tóbi, kábíyèsí, ẹ tóbi o, ó ẹ tóbi. Ó bàbá mímọ́, kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ o lórí ayé mi, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ o, bàbá, ẹ tóbi. Óyá óyá, Olúwa, Olúwa, ẹ tóbi sá. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Óyá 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 óyá, kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ o, ẹ tóbi. Bàbá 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 bàbá, kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ o, ẹ tóbi o, Olúwa. Wọ́n tó bá fẹ́, ẹ̀yin tẹ́ ti tẹ́ sọ pé if you want to call in, you can call. You can call that number 240593. Ẹ̀yin tẹ́ pè tẹ́tẹ̀lẹ̀ yẹn, you can call now if you want to. Hallelujah. You can call 240-593-2570. And also you can call on Facebook, and also you can call on WhatsApp to give your praise and thanks to God. Hallelujah. Make sure you share. I'm not going to take much of our time, please. Hallelujah. I'm not take much time. So make sure you share it, be a blessing quickly to somebody. Tètè jẹ́ kọ́mọ nìkejì ẹ̀ mọ̀ pàtó wọnú àdúrà tó mi nígbà alákòókò. Hallelujah. Praise the Lord. Let just do that quickly. Share it. Make sure you send it to somebody. Wake those people that are asleep. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo dúpẹ́ fún ìrìn àjò ayé mi. Dúpẹ́ pé Ọlọ́run pé fún dúpẹ́ fún Ọlọ́run. Olúwa, mo dúpẹ́ fún ìrìn àjò ayé mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́ pé ó fún mi ní ìgbẹ̀yìn tó dára. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún Ọlọ́run fún ìrìn àjò ayé ẹ tó máa fún ẹ ní ìgbẹ̀yìn tó dára. Ọlọ́run, mo dúpẹ́ fún ìrìn àjò ayé mi tí ó fún mi ní ìgbẹ̀yìn èyí tó dára. Bẹ́ẹ̀ kó bẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run, mo gbé ọ ga o. Lord, I lift my voice to you fún ìrìn àjò ayé mi èyí tí ó fún mi ní ìgbẹ̀yìn tó dára. Dúpẹ́ pé ìrìn àjò ayé rẹ yóò fún ọ ní ìgbẹ̀yìn tó dára. Somebody open your heart and pray, lift your voice to him. Olúwa, mo dúpẹ́ fún ìrìn àjò ayé mi èyí tí ó fún mi ní ìgbẹ̀yìn tó dára. Mo ṣáńdàlẹ̀ àbò ṣèkéle bùkàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé rẹ èyí tí ó fún ọ ní ìgbẹ̀yìn èyí tó dára. Olúwa, mo gbé ọ ga fún ìrìn àjò ayé mi èyí tí ó fún mi ní ìgbẹ̀yìn èyí tó dára. Olúwa, mo dúpẹ́ fún ìṣẹ́gun mùkúdàgàyàbò ṣàtà. Olúwa, mo dúpẹ́ fún ìṣẹ́gun tí mo ti borí. Dúpẹ́ dúpẹ́ fún ọfà ọ̀tá ti padà sórí ọlọ́fà. Dúpẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ Ọlọ́run alààyè. Mọ̀sódèdè kétékété. Olúwa, mo dúpẹ́ pé o ti dá ọfà sórí ọlọ́fà. Bẹ́ẹ̀ ni mo wí. Ẹ dúpẹ́ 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 dúpẹ́. Ó ti mú mi borí ogun yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ti mú mi borí ogun ọ̀tá yìí. Ó ti yí ètò òkùnkùn dànù. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Ó yá ó yá ó yá, ọba tó mú tó dá ọfà padà. Ẹ o tó dá padà sórí ọlọ́fà. Ẹ o ìyá gàdà bó ṣàǹdó bragàdà yẹ. Olúwa, mo yìn ọ́. Wọ́n tó dá ọfà òkùnkùn padà.
Ẹ Olúwa, mo yìn ọ́ fún ààbò rẹ tó nípọn, fún ọwọ́ ààbò rẹ tó nípọn tó bá fi dá ọfà padà sórí ọlọ́fà. Kàyáàdì àbò ṣàǹtó bèrèdè kẹtẹ ẹ̀ńdẹ̀lẹ̀bò kò pírù sáírà. Dúpẹ́ pé ọba tí ò jẹ́ kí ìgbìmọ̀ òkùnkùn ṣẹ lórí ayé rẹ ni. Ó yá, ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó gbé bàbá yìí ga, bẹ́ẹ̀ kó yin bàbá yìí lógo, bẹ́ẹ̀ kó yìn ìyìn yẹ ọ́ bàbá, ìyìn yẹ ọ́ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ ni. Olúwo ṣeun o, Olúwo ṣeun o, omi borí. Olúwo ṣeun o, Olúwo ṣeun, mú mi borí. Somebody lift your voice and thank him. Olúwo ṣeun tó mú mi borí. Olúwo ṣeun tó mú mi borí. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí, ọba tó mú ọ borí ogun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Olúwa o ṣeun tó mú mi borí ogun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa o ṣeun tó mú mi borí ogun. Gbogbo ọ̀gá bàbá èyí tó mú mi borí ogun. Ò jẹ́ kí ogun èèyàn gbé mi sálẹ̀. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Olúwa, dúpẹ́ pé o mú mi borí. Lift your voice and thank him. Olúwa, mo dúpẹ́ pé o mú mi borí. Dúpẹ́ fún ìrìn àjò ayé ẹ̀ pé ìpinnu ọ̀tá ò ní ṣe kẹ́yìn. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Ọlọ́run bẹ́ẹ̀ o. Olúwa, mo gbé ọ̀gá ṣẹ́ pé ò ní jẹ́ kí ìpinnu ọ̀tá ṣẹ kẹ́yìn. Olúwa, mo gbé ọ̀gá. Ọlọ́run, mo yìn ọ́, ò ní jẹ́ kí ìpinnu ọ̀tá ṣẹ kẹ́yìn. Ọlọ́run, mo yìn ọ́ fún ohun tó ṣe inú ayé mi, pé ìpinnu ọ̀tá lórí ayé mi pé kí n má rí ìwé ìgbélú yìí, ìpinnu ọ̀tá lórí ayé mi kí n má tẹ̀síwájú, ìpinnu ọ̀tá tó fẹ́ kí n dó sójú kan, ọwọ́ kan tó fẹ́ kí n wà bẹ́ẹ̀. Olúwa, mo dúpẹ́ pé ò ní jẹ́ kó ṣẹ lórí ayé mi. Ọlọ́run, torí pé o lágbára lórí ẹ̀, torí pé o tóbi lórí ẹ̀, ó tóbi ó jù bẹ́ẹ̀ lọ, ó tóbi ó jù bẹ́ẹ̀ lọ. Ó yá, ó yá, fi ọpẹ́ fún, torí pé àánú rẹ̀ dúró láláì. Létátálíkérébó ṣàǹtóga máa tó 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 lékelébó máa só tó tó lékaba máa tó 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 kaba máa só tó tó lékelébó. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọmọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọmọlọ́run, gbé Jésù yìí ga. Ọmọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ó yá, ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ní kíákíá, jí ọmọ nìkejì ẹ. Ẹ jí, ẹ jí, ẹ jí. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ pẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ pẹ́ lọ. Ìjọ ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ pẹ́ lọ. Ó gbàjó, ọ̀rọ̀ mi gbàjó, ó tújù jó lọ. Ọ̀rọ̀ mi gbàjó, ó tújù jó lọ. Ìjọ ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Óyá, óyá, ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ pẹ́ lọ. Ọwọ́ rẹ dà? Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ pẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tọ́pẹ́, ó tújọ pẹ́ lọ. Ìjọ ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o. Óyá, óyá, ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ pẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ pẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ pẹ́ lọ. Ìjọ ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ pẹ́ lọ. Bàbá, ó tọ́pẹ́ lórí ọmọ. Ó tọ́pẹ́ bí o ti ṣe é nú ayé mi ni. Ó tọ́pẹ́ lórí aya mi sẹ́. Ó dúpẹ́ lórí ayé rẹ ní bàbá mímọ́. Ó tọ́pẹ́, tújọ pẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ pẹ́ lọ. Bàbá, ìjọ ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, kábíyèsí, ó tújọ pẹ́ lọ. Óyá, óyá o, ọ̀rọ̀ Tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Mo rò pé ó ronú ọkàn rẹ pé ọ̀rọ̀ ẹ tọ́pẹ́, ó mà jọpẹ́ lọ. Olúwa dúpẹ́, ọmọ fẹ́ kó dúpẹ́ fún ìṣẹ́gun tó ní gbogbo ọ̀nà. Ọlọ́run fẹ́ kó dúpẹ́ fún ìṣẹ́gun. Sọ pé, Olúwa, mo gbé ọ̀gá fún ìṣẹ́gun tí mo ní. Ọyẹ tó dúpẹ́ lọ pé Olúwa, mo dúpẹ́ fún ìṣẹ́gun tó ní. Olúwa, mo dúpẹ́ fún ìṣẹ́gun tó fún mi lógun lórí ogun alẹ́ ní ká. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo gbé ọ̀gá fún ìṣẹ́gun tí mo ní lórí ogun alẹ́ ayé ẹni ká. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run, mo yìn ọ́ fún ìṣẹ́gun tí mo ní. Torí agbára ẹ fún mi ní ìṣẹ́gun lórí ogun alẹ́ ayé ẹni ká. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo yìn ọ́ fún ìṣẹ́gun tí mo ní lórí ogun alẹ́ ní ká. Èèyàn kan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́ lọ́wọ́ ogun alẹ́ ní ká, ogun alẹ́ ní má dẹ̀yìn yẹn, ogun adáyé ẹni dáyé ẹni dọ́jú ayé ẹni délẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ fún ìṣẹ́gun tí mo ní lórí ogun alẹ́ ayé ẹni ká. Ọpẹ́ ọkọ ọpẹ́ rẹ dà, ọkàn ọpẹ́ rẹ dà lórí ogun alẹ́ ní ká? Ó yá, dúpẹ́ lórí ogun ajáyé ẹni lólè, lórí ogun afáyé ẹni ṣí ẹ̀yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìṣẹ́gun tó ní. Olúwa, mo gbé ọ̀gá o fún ìṣẹ́gun tó fún mi lórí ogun alẹ́ ẹni ká, olè ayé ẹni ká, lórí ogun alẹ́ ayé ẹni ká. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi, mo yìn ọ́ fún ìṣẹ́gun ńlá tó fún mi, fún ìṣẹ́gun ńlá tó fún mi lórí ogun alẹ́ ayé ẹni ká. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè bẹ́ẹ̀ pé ogun alẹ́ ayé ẹni ká padà. Ogun tí ń tẹ́ àti ń lé ayé rẹ ká yẹn. That battle that always with you, that battle that always followed you. Thank the Lord for it, for the victory over that battle. Ọlọ́run, mo yìn ọ́, mo gbé ọ ga lórí ogun ayé ayé ẹni ká tó padà nínú ayé mi. Le prando sandoria shando bredo tekeliabo. Ó yá, ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa, mo yìn ọ́ bó o ti bá mi ṣe ogun alẹ́ ayé ẹni ká. Ẹ pe orúkọ Jésù, ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run, mo gbé ọ ga o. O ti bá mi ṣe ogun alẹ́ ayé ẹni ká. O ti jẹ́ kó ogun alẹ́ ayé ẹni ká padà. Mo yìn ọ́ lógo. Mo yìn ọ́, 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 mo yìn ọ́. Dúpẹ́ Ọlọ́run pé Ọlọ́run ti bà ọ̀fà òkùnkùn jẹ́. Ọlọ́run, mo yìn ọ́, mo yìn ọ́ fún ọ̀fà òkùnkùn tó bàjẹ́. Ọ̀fà òkùnkùn tí ayé ta rẹ kò bàjẹ́. Ó sọ wọ́n tó fi kẹ̀kẹ́ ogun jóná. Ọlọ́run, mo gbé ọ ga, ó bá mi bọ̀ ọ̀fà òkùnkùn jẹ́. Ọlọ́run, gbé Jésù yìí ga. Jésù yìí ni kò gbé ga o. Ẹ gbé Ọlọ́run ga láàárọ̀ yìí. Ẹ gbé Ọlọ́run ga láàárọ̀ yìí. Ẹ̀yin bàbá yìí lógo. Ẹ̀yin, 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 ẹ̀yin. Jésù ṣé o. Kábíyèsí o. Ò ṣé o. Ọwọ́ rẹ dà. Kábíyèsí o. Ò ṣé o. Ọba mímọ́ o. Máa ṣe o. Ò ṣé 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 o. Ọba mímọ́ o. Máa ṣe o. Ò ṣé. Kábíyèsí o. Ee o. Kábíyèsí o. Ò ṣé o. Màmá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Sẹ́ mo fẹ́ kó dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ọlọ́run, mo dúpẹ́ fún ogun tó bá mi ṣẹ́. Dúpẹ́ pé Ọlọ́run, Ọlọ́run, mo dúpẹ́ fún ogun tí ó bá mi ṣẹ́. Ẹ o, mo fẹ́ kó dúpẹ́. Ọlọ́run, mo dúpẹ́ fún ogun tí ó bá mi ṣẹ́. Olúwa, dúpẹ́ pé ogun ayé mi ó bá mi ṣẹ́. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ogun tó bọ́ ọ ṣẹ́. Ọlọ́run, mo yàn ọ́ fún ogun ọ̀tá tó jẹ́ kó wọlẹ̀. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè iṣẹ́ o. Ẹni mọ Ísírẹ́lì, mo yàn ọ́. Ẹni mọ Ísírẹ́lì, mo gbé ọ ga fún ogun tó bá mi ṣẹ́, fún ogun tó wọlẹ̀, ogun tí ò gbérí mọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Kábíyèsí, o mà ṣe o. Kábíyèsí, o mà ṣe o. Ẹni mọ Ísírẹ́lì, o mà ṣe. Ẹni tó pọ̀ nípa àti agbára, o ṣe. O ṣe, bàbá mímọ́. O ṣe, onífẹ̀ẹ́ jùlọ. O ṣe, bàbá mímọ́. O ṣe, onífẹ̀ẹ́ jùlọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó wá fẹ́ pè wọlé, the line is open now. You can call now. Ẹ̀yin tẹ́ ti pè mí later yẹn, and now you can call. I say you can call during the prayer time. Now I have opened the line. You can call through Facebook. You can call through WhatsApp. And you can call through that number 240-593-2570. Mo fẹ́ kó dúpẹ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ pé ìrètí mi ò ní bọ́ omi, kò ní já sófo. Fẹ́ kó dúpẹ́ Ọlọ́run. Ọlọ́run, mo gbé ọ̀gá pé ìrètí ayé mi ò ní bọ́ sómi, pé kò sì ní já sófo, torí pé ó lágbára. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ pé ìrètí mi ò ní bọ́ omi, kò sì ní já sófo, torí ọ̀pọ̀lọpọ̀ máa ń retí à òun á ṣe kí ní ayé máa tán rẹ̀ ń bẹ̀, máa tán rẹ̀ ẹ má dá lóhùn. Ẹni tọ́jọ́ ti lọ mọ́ lọ́wọ́, ìwòye làárọ̀ ẹ̀. Ẹ o dúpẹ́ pé ìrètí mi ò ní, ìrètí rẹ ò ní bọ́ omi. Ẹ fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run, mo yìn ọ́ pé ìrètí mi ò ní bọ́ omi. Bẹ́ẹ̀ kó yin bàbá yìí. Jésù, mo gbé ọ ga o pé ìrètí mi ò ní bọ́ omi. Ẹ porúkọ Jésù, ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run, mo gbé ọ ga pé ìrètí mi ò ní bọ́ omi. Ìrètí ohun tó ń retí láyé, mo dúpẹ́ pé o lágbára lórí ẹ̀. Bí mo ṣe rò ó, mo ṣe rò pé ó ṣe jù bẹ́ẹ̀ lọ, mo dúpẹ́ pé ó ṣe jù bẹ́ẹ̀ lọ fún mi. Olúwa, mo gbé ọ ga torí pé ó ṣe jù bẹ́ẹ̀ lọ, torí pé ìrètí mi ò ní bọ́ omi. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Ọlọ́run, mo yìn ọ́, mo gbé ọ ga sẹ́ pé ìrètí mi ò ní bọ́ omi, pé agbára rẹ̀ ga, pé ó ṣe ju bẹ́ẹ̀ lọ. Mo yìn ọ́ torí pé ó ṣe kíni, bàbá, ó ṣe ju bẹ́ẹ̀ nínú ayé àwọn ọmọ mi gbogbo. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí pé ìrètí rẹ ò ní bọ́ omi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ò tí ń rò láti jọ́yà ẹjọ́ kan, má worry, nínú ọdún yìí náà ni, nínú oṣù yìí náà lọ́lọ́run ló ṣe tèmi náà. Ẹ ò dúpẹ́ pé ìrètí rẹ ò ní bọ́ omi. Ó yá, ó yá, ó yá, ń bolo wà sẹ́ ayi mọ̀kálì pàwọ́rì ṣáìdà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè pé ìrètí mi ò ní bọ́ omi. Ríadága lè prendo tọkọtẹ. Bó o ṣe rore kan ara rẹ yóò rí bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ sẹ́. Mo kó frado sẹ̀kẹ́tẹ̀ yaba. Ó yá, ó yá, ó yá, yá ó. Ọlọ́run, mo gbé ọ̀gá o pé ìrètí mi ò ní bọ́ omi, ojú ò ní tì mí. Ó yá, ó yá, ó yá. Masata taya atakatalikala marobo shando brada lembredo toko plendegere lembredo kopelu seketeleba mendo brendo tekelebo mando brendo soko pelegaba liketeliboko perusata lambredo to prendo seketebo. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìsẹ́ pé ìrètí rẹ kì yóò bọ́ omi. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ohun tó ń retí pé èmi náà máa rọmọ bíjọ́ kan, èmi náà rọ́kọ ńjọ́ kan, ànyàgà yáyà lè sẹ́ńdò brada kàtà. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo gbé ọ̀gá anteliata ìdàbùkàtà lòsàndò bèdèkètè pé ìrètí mi ò ní bọ́ omi. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ó jẹ́ orí bẹ́ẹ̀ fún mi. Ó jẹ́ ọmọ Olúwa, mo dúpẹ́ pé ó jẹ́ kí ohun rere yóò rí bẹ́ẹ̀ fún mi. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo yìn ọ́ pé ohun rere yóò rí bẹ́ẹ̀ fún mi. Yóò rí bẹ́ẹ̀, ayọ̀ mi yóò pọ̀ mà sí tètè, oríire mi yóò dé. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ fún.
Ó dá pé wàá rí ayọ̀ àwọn ọmọ rẹ ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa, mo gbé ọ̀gá pé màá rí ayọ̀ àwọn ọmọ mi. Ah, ah, èmi náà da láyọ̀. Ó aláyọ̀ ni mí. Èmi ó máa yọ̀ o. Jésù láyọ̀ mi. Ẹ wá bá mi yọ̀. Dúpẹ́ pé wọn náà ó rí ayọ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè pé wọn náà rí ayọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọn náà rí ayọ̀. Màá rí ayọ̀ ní ọdún ìkọ́dún yìí tó parí. Màá rí ayọ̀ lórí iṣẹ́ mi gbogbo. Màá dúpẹ́, mo fẹ́ kó o dúpẹ́ ni o. Má sọ pé Ọlọ́run wọn tó ń sọ o, wọn tó ń sọ o. Mo fẹ́ kó o dúpẹ́ ni fún ìrètí ohun gbogbo tó ń béèrè ni. Mo fẹ́ kó o fi ọpẹ́ gba ìyanu yìí. Mo fẹ́ kó o fi ọpẹ́ gba ìyanu lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kó o fi ìyìn gbà kọ́lọ́run wá rí ìyanu tó máa ṣẹlẹ̀. Wọ́n ṣáà fi ọkàn rẹ sí. Wọ́n ṣáà fi ọkàn rẹ sí. O tóbi jù, bàbá mímọ́. O tóbi jù, Olódùmarè sẹ́. O tóbi jù. Ẹ bá mi ra bàbá fábà ògo. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Ó tóbi jù. Ó pọ̀ lápọ̀jù. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Ẹnìkan pè. Hallelujah. Mo rò pé bóyá Thanksgiving ilé ìkọ́ máa jẹ́ pé nǹkan mi. Hallelujah. Praise the Lord. Hallelujah. Hallelujah.
Hallelujah. Daddy, ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà. A wà lórí live o.
Ẹ káàárọ̀. God bless you, sir. Ẹ ní pé ká calling ní mo ṣe calling.
Okay. All right. Mo fẹ́ mọ̀ ni. Okay, mo ń gbọ́ yín.
Okay.
Ẹ má sọ̀rọ̀ lọ, ẹ má sọ̀rọ̀, à ń gbọ́ yín.
Okay, mo ní kí n kí yín ní, Daddy, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ kú ìtọ́jú wa. This prayer is just like energizer for me. Tí mo bá ti jí láàárọ̀ báyìí, tí mo bá gbàdúrà, I will just see you, you come online. You have blessed my life so much, Daddy. You have blessed my life so much. God will bless you. God will bless your home in the name of Jesus. Gbogbo wa tẹ́ ń gbàdúrà fún, àdúrà yìí máa ṣẹ mọ́ wa lára. Ẹ ní gbàgbà àdúrà lórí wa o. Thank you, Daddy. This is Fúnmi from Abuja, Nigeria.
Okay, ma.
Thank you, sir.
All right, welcome, welcome. God bless you.
Daddy.
Ẹ ṣé, God bless you.
Amen.
God bless you. Thank you. Hallelujah. Hallelujah. Ẹ bá mi ra bàbá fọ́ba ògo, ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Sọ fún fẹ́ kó Ọlọ́run kó dúpẹ́ pé ìpinnu tiẹ̀ ló máa ṣẹ lórí mi. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Ọlọ́run, mo dúpẹ́ pé ìpinnu tiẹ̀ ló máa ṣẹ lórí. Ọ̀tá ní ìpinnu tiẹ̀ o. Ọ̀tá ń wọ̀ ẹ́ pé kó ṣubú yányán ni. Ọ̀tá ń wọ̀ ẹ́ pé kó má dé bẹ́ẹ̀ ni. Ọ̀tá wọ̀ ẹ́ pé kó má ṣẹlẹ̀ nínú ayé rẹ ni. The enemy is looking at you that that thing should not be possible for your life. Ọ̀tá ń wọ̀ ẹ́ pé kó má dé bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kó wá dúpẹ́ pé Ọlọ́run, mo dúpẹ́ pé ìpinnu tiẹ̀, bàbá, ni ó ṣẹ lórí mi o. Torí pé ó lágbára jù, ó tóbi jù sẹ́, ó pọ̀ lápọ̀ jù, ó tóbi jù, bàbá mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìpinnu tiẹ̀ ni ó máa ṣẹ. Olúwa, dúpẹ́ pé ìpinnu tiẹ̀ ló máa ṣẹ lórí mi. Ìpinnu tiẹ̀ dáradára ni. Olúwa, dúpẹ́ pé ìpinnu tiẹ̀ ló máa ṣẹ kẹ́yìn. Ẹ o, ìpinnu tiẹ̀ ló máa ṣẹ kẹ́yìn. Ọ̀tá ń ṣe lásán ni o. Olúwa, dúpẹ́ pé ọ̀tá mi ń ṣe lásán ni. Wọ́n ó sọ̀jọba nù, ó ṣàgbára nù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo dúpẹ́ pé ọ̀tá mi yóò sọ̀jọba nù, yóò sọ agbára nù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Kábíyèsí, ó mọ̀ ṣe. O ṣé, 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 o ṣé o. Dúpẹ́ pé ìpinnu tí Ọlọ́run ni ó ṣẹ o. Dúpẹ́ pé ìpinnu Ọlọ́run ni ó ṣẹ o. Ìpinnu Ọlọ́run ló ṣẹ lórí Mọ́dékáì. Hámánì fẹ́ gbẹlulẹ̀, ṣùgbọ́n ìpinnu Ọlọ́run ló ṣẹ lórí rẹ̀. Ẹ o, ẹ̀ńtà erí ẹ̀ńtà dáadáa o, ò dúpẹ́ o bàbá, ó kà mí yẹ kún ènìyàn. Ó dúpẹ́ o bàbá, Ó kà mí yẹ kún ènìyàn. Ogun táyé ń gbé oyè wọn lórí. Ẹsẹ̀ gírí ọ̀fọ̀ tá ò tilẹ̀kùn mọ́ wọn. Mo dúpẹ́ o bàbá sẹ́, ó kà mí yẹ kún ènìyàn. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo dúpẹ́ o bàbá, ó kà mí yẹ kún ènìyàn. Mo dúpẹ́ o bàbá, ó kà mí yẹ kún ènìyàn. Ogun táyé ń gbé, ó yí lé wọn lórí. Ẹsẹ̀ gírí ọ̀fọ̀ tá ò tilẹ̀kùn mọ́ wọn. Mo dúpẹ́ o bàbá, ó kà mí yẹ. Óyá óyá óyá. Mo dúpẹ́ o bàbá, ó kà mí yẹ kún ènìyàn. Mo dúpẹ́ o bàbá, ó kà mí yẹ kún ènìyàn. Ogun táyé ń gbé, ó yí lé wọn lórí. Ẹsẹ̀ gírí ọ̀fọ̀ tá ò tilẹ̀kùn mọ́ wọn. Mo dúpẹ́ o bàbá, ó kà mí yẹ kún ènìyàn. Èèyàn ló máa yin Ọlọ́run alààyè. Èèyàn ni ó máa yin Ọlọ́run alààyè sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, gbogbo ẹsẹ̀ gírí ọ̀fọ̀ ọ̀tá. Ó tilẹ̀kùn mọ́ wọn lórí ọmọ rẹ. Ó tilẹ̀kùn mọ́ lórí aya rẹ ni. Ó ṣé, ó ṣé, ó ṣé, Olódùmarè, ó ṣé sẹ́. Mo dúpẹ́ o bàbá, kà mí yẹ kún ènìyàn. Mo dúpẹ́ o bàbá, ó kà mí yẹ kún ènìyàn. Ogun táyé gbé, ó yí lé wọn lórí. Ẹsẹ̀ gírí ọ̀fọ̀ tá ò tilẹ̀kùn mọ́ wọn. Mo dúpẹ́ o bàbá, ó kà mí yẹ. Mo dúpẹ́, mo dúpẹ́ o bàbá, ó kà mí yẹ. Ó kà ọ́ yẹ sẹ́. Mo dúpẹ́ o bàbá, ó kà mí yẹ kún ènìyàn. Ogun táyé ń gbé, ó yí lé wọn lórí. Ẹsẹ̀ gírí ọ̀fọ̀ tá ò tilẹ̀kùn mọ́ wọn o. Mo dúpẹ́ o bàbá, ó kà mí yẹ kún ènìyàn. Ó yá ó yá, ó ṣé o, ó ṣé o, Olódùmarè, ó ṣé o lórí ọmọ mi o, ó ṣé o lórí aya rẹ, ó ṣé o, ó yá sọ bẹ́ẹ̀. Ó ṣé o lórí ilé mi o, ó ṣé o bàbá mi, ó ṣé o lórí ọmọ o, ó ṣé o lórí aya o, ó ṣé o lórí ẹbí, ó ṣé o lórí ọ̀rẹ́, ó ṣé o lórí aya àwọn èèyàn, ó ṣé o bàbá mi, ó ṣé o. Ọ̀nà ti là, ó ṣé o. Ọ̀nà ti ṣí, ó ṣé o. Mo dúpẹ́, ó ṣé o. Ó bá mi ṣe, ó ṣé o. Ó kó mi yọ, ó ṣé o. Ó mú lé ọ lọ́wọ́, ó ṣé o. Mo ti rí gbà, ó ṣé o. Mo ti débẹ̀, ó ṣé o. Ó yá ó yá, ó ṣé o. Ọ̀tá ló ti parí, ó ṣé o. Ó ti bẹ̀rẹ̀ tiẹ̀, ó ṣé o. Ilẹ̀kùn ti ṣí, ó ṣé o. Ó yá ó yá o, ó ṣé o. Bàbá mi, ó ṣé o. Ó yá ó yá o, ó ṣé o. Ó yá ó yá, ó ṣé o. Olódùmarè, ó ṣé o. Abániṣe, ó ṣé o. Ó yá ó yá, ó ṣé o. Alágbára o, ó ṣé o. Ó yá ó yá, ó ṣé o. Mo ní kó dúpẹ́. Ah. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá. Ó ṣé o. Lórí ilé mi o, ó ṣé o. Lórí ọmọ mi, ó ṣé o. Lórí aya Dúpẹ́ fún ògo ẹ̀yin bàbá, èmi á dúpẹ́ máa forí balẹ̀. Ẹ̀yin bàbá, èmi á dúpẹ́ máa forí balẹ̀. Ẹ̀yin bàbá, ògo ẹ̀yin bàbá o. Ògo ẹ̀yin bàbá, ògo ẹ̀yin bàbá o. Ògo ẹ̀yin bàbá, èmi á dúpẹ́ máa forí balẹ̀. Ẹ̀yin bàbá, èmi á dúpẹ́ máa forí balẹ̀. Máa yìn bàbá. Mo fẹ́ kó dúpẹ́ fún àṣepé ìyanu nínú ayé rẹ. Ẹnìkan dúpẹ́ fún àṣepé ìyanu Ọlọ́run lórí ayé rẹ. Ẹ kó dúpẹ́, thank the Lord for the perfection and the completion of great things in your life. Ẹ kó dúpẹ́ fún àṣepé ìyanu Ọlọ́run lórí ọ̀nà rẹ. Ọlọ́run, mo dúpẹ́ fún àṣepé ìyanu rẹ ní ọ̀nà mi gbogbo. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, mo yìn ọ́ fún àṣepé ìyanu rẹ lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Wọ́n pẹ́ fún ọ̀rọ̀ àṣepé rẹ lórí ìwé ìgbélú yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Mayada bo shanto brede kata. Zodande riakadoso prendo tekeya. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, make sure you be a blessing. About few minutes, I share the grace. Call your friends in. Hallelujah. Those on Facebook, share it. Those on YouTube, share it. Anywhere you are listening to it, lift up your voice and share it. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé nínú ìyìn ìyanu wà. Kì í ṣe inú àròyé. Ẹ ò kì í ṣe inú àròyé. Ó dá mọ̀ pọ̀ gbà mí ọkàn wa fẹ́. Mo nígbà pé ọ̀pọ̀lọpọ̀ bí pé bó ṣe kọrin wọn ti gbàdúrà kó tí ọ̀pọ̀, I know. Ọ̀pọ̀lọpọ̀ bí pé wọn ti gbàdúrà, wọn ti gbàdúrà jọ jẹ́ kí n wá bí tí màá gbórí sí. Nínú ìyìn ni kí ló fẹ́ sọ fún Ọlọ́run tọ́lọ́run ò mọ̀? Kí ló ń ṣe èèyàn láyé tí Ọlọ́run ò mọ̀ ń pa ẹ̀? Kó tó ṣẹlẹ̀, ó ti mọ̀. Kó tó wí, ó mọ ohun tó fẹ́ sọ. Hallelujah. He knows everything about your life. He sees everything about you. So let go and worship him. Fi ọpẹ́ gbà á. Mo ní kó dúpẹ́ lọ́rùn fún àṣepé ìyanu nínú ayé ẹ. For the perfection and the completion in your life. Mo lọ dúpẹ́ pé àṣepé ìyanu rẹ náà ọdún yìí fún mi. Fẹ́ kó dúpẹ́ fún àṣepé ìyanu Ọlọ́run. Mo dúpẹ́ fún àṣepé ìyanu rẹ. Mo dúpẹ́ fún àṣepé ìyanu rẹ ní àgọ́ ara mi. Ogun àìsàn yẹn dópin pápátá. Làdálì abo ṣàǹtó bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Màlúù pèrèdè tẹ̀kẹ́lì abá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ màṣíńdà dàtẹ́rì bó ṣàǹdó bàkàtà. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mú kó ń bèrèdè kẹtẹ́lì adabo ṣàǹtó bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣepé ìyanu Ọlọ́run nínú ayé rẹ gbogbo. Ó yá, dúpẹ́ fún àṣepé ìyanu rẹ̀. Ó yá, ń bolo wà láàárọ̀ yìí. Fi ọpẹ́ fún àṣepé ìyanu. Àṣepé ìyanu. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wọ ẹnìkan fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo dúpẹ́ pé o ti tú ọ̀nà mi tò. Ó dàbí kíní ẹ dàrú. Bẹ́ẹ̀ kíní ẹ ó dàrú, ọ̀nà ẹ ó dàrú. Ohun tí mo wò yìí bẹ́ẹ̀ kó dàrú. Wọ́n dàbí pé nǹkan bolẹ̀ kí èèyàn máa rí nǹkan kan. Ẹ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo dúpẹ́ pé o ti tú ọ̀nà ayé mi tò fún mi. Ayé ti rò pé bọ̀ wá ṣe ṣe mọ́ báyìí o. Bẹ́ẹ̀ fílẹ̀, ó ti finish fún náà. Ẹ wọ́n ta ọ̀tá máa pẹ́ níbo ni. Ẹ fílẹ̀, kò síbi tó máa lọ. Àwọn ti wú ayé ẹ̀ mọ́lẹ̀ yányányá. Níbo kò lè rí ṣàmá. Ẹ o ẹ kò níbo ló ti fẹ́ rí. Kò lè bímọ mọ́ láyé ẹ, fílẹ̀, gbàgbé pa ẹ̀. Kò lè rí bímọ. Ẹ níbo kò lè ọkọ kẹ ìwé ìgbélu ń bo. Àwọn ti parí ọ̀rọ̀ ẹ̀ lórí tipẹ́tipẹ́ náà. Kò síbi tó máa sá sí. Ṣùgbọ́n o ti sátọ̀dọ̀ ẹni tí ó gbọ́ lónìí. Mo fẹ́ kó o dúpẹ́ pé Ọlọ́run, mo dúpẹ́ pé o ti tó ọ̀rìn àjò ayé mi tò fún mi. Ó bá mi tò ó. Ó tó ti dàrú.
Táyé sọ pé ó ti tán pátá fún ayé mi o. Ohun táyé sọ pé ń gbàgbé rẹ̀. Mo ń fẹ́ kó dúpẹ́ kó tutù fún mi. Olúwa, mo dúpẹ́ pé o ti bá mi tú ayé mi tò. Ó bá ti tú ayé àwọn ọmọ mi tò. Ẹ kó dúpẹ́ pé o tú ayé mi tò fún mi. Ohun táyé sọ pé àwọn ti bàjẹ́ yìí o. Ohun táyé ta pé àwọn ti yí mọ́ ẹrẹ̀fọ̀ yìí. Ohun táyé sọ pé àwọn ti fọ́n káyìí, ó kù bí ń ṣe ṣá. Àǹtàdíàdà. Ohun táyé sọ pé àwọn ti tẹ̀ mọ́lẹ̀, ó kù bí ń ṣe rí. Dúpẹ́ pé o bá ń tutù. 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 Ó yá, ó yá, ó yá. O bá ń tutù. Dúpẹ́ lọ́rùn kó bọ́ tutù. Olúwa, mo dúpẹ́ pé o bá mi tú ìrìn àjò ayé mi tò fún mi. Ọlọ́run, o ti dá ìrètí padà. Mo dúpẹ́ pé o dá ìrètí padà. You return hope back to me. Mo dúpẹ́ pé o dá ìrètí ayọ̀ padà fún mi. Olúwa, mo dúpẹ́ pé o dá ìrètí ayọ̀ padà fún ayé mi. O dá ìrètí, you return hope back to me. Ó dá ìrètí ohun rere padà fún ọ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Màá sẹ́ńdìrì bò káàtà yá wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó tutù fún mi. Ó tutù fún ayé ọmọ rẹ ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ní ọ́. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Ó yá, lórúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. I say the line is open for those that you have called me already. You can call now, and some people call me after. It's not mean I want to hear it, except you want to let me tell the rest. Hallelujah. Except you want to tell me to tell the rest, or you just want me to know. But if you want to give praise to God, you can do that now. You can call now. Now I open the line now. You can do that now. Now the line is open. I've called already. Now the line is open. After the service, I've been calling. Call now. Hallelujah. Praise the Lord. You can call now. You can call 240-593-2570. And also you can call on the Facebook. You can call on WhatsApp to give your thanks to God. Láti sọ nípa ẹ̀rí ẹ̀, ohun tọ́lọ́run ṣe fún ẹ, ohun tọ́lọ́run ṣe inú ayé mi rí o. Ó sì dá kéèyàn dúpẹ́. Ọpẹ́ ọ̀dà is part of it. That's why I open the line. Èèyàn gbọ́dọ̀ pa orí Ọlọ́run mọ́ra. Èèyàn pa orí Ọlọ́run mọ́ra o. Èèyàn kì í pa orí Ọlọ́run mọ́ra. Èèyàn make sure pé it's a testimony that will lift other. Ẹ̀rí rẹ nìyẹn. Ó ní you will overcome him with our testimony. Ó borí èṣù pẹ̀lú ẹ̀rí rẹ. Hallelujah. Okay, ẹnìkan pè. Okay. Praise the Lord. Hallelujah. Hello. Hello ma.
Yeah, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ ma. Ẹ wà lórí live o, live la wa. Ṣé gbà ẹ mọ̀ bẹ́ẹ̀?
Okay. Bẹ́ẹ̀, mo ti mọ̀ bẹ́ẹ̀.
Okay.
Mo mọ̀ bẹ́ẹ̀, mo fẹ́ testify ní fún oore Ọlọ́run.
Okay, à ń gbọ́ yín.
Mo ti ń join prayer line yìí since 5 years ago. Mo ti ń join, mo ti máa ń follow. First of all, òun ni mo join láti pẹ́ tí mo ti dé lóyìnbó, mi ò ríṣẹ́. Prayer line ni mo follow ní 5 years ago ni mo fi gbàdúrà, Ọlọ́run dẹ̀ ṣí ọ̀nà iṣẹ́ fún mi.
Olúwa ṣe.
Ní last year, lórí red passport mi, wọ́n dì í mú for 7 years. Mi ò rí ẹ̀yìn red passport mi gbà. Mo dẹ̀ bẹ̀ Ọlọ́run, ọ̀rọ̀ prayer line náà ni. Ní December, November last year to December, there was a fasting and prayer for 3 days or something. Mo ṣáà follow yẹn náà. Ọlọ́run dẹ̀ tún ṣe, wọ́n gbé red passport mi, wọ́n gbé lé mi lọ́wọ́.
Olúwa ṣe.
Nísìnyí báyìí náà, mo dẹ̀ tún sì ń follow ẹ̀ báyìí. Mo dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tí mò ń dúpẹ́ fún, Olúwa náà ti ṣe.
Olúwa ṣe. Amen.
I want to testify and I want to thank God for allowing me to join this group because it has really helped my life. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Okay. Ọlọ́run á gbé ọ̀gá fún ayé arábìnrin yìí. A dúpẹ́ pé fún ohun tó ń ṣe. A dúpẹ́ fún ohun tó ti ṣe sẹ́yìn. A dúpẹ́ fún ohun tó tó ṣe. Torí pé gbogbo ayé gbọ́ ẹ̀rí rẹ̀. Torí pé gbogbo ayé gbọ́ ẹ̀rí rẹ̀. Ẹ̀rí rẹ̀ yóò pọ̀ sí ní gbogbo ọ̀nà. Torí gbogbo ayé gbọ́ ẹ̀rí rẹ̀. Ohun tó Olúwa sọ, mò ń sọ fún yín yẹn o. Ẹ̀rí rẹ̀ yóò sì pọ̀ ní gbogbo.
Ayé gbọ́ ẹ̀rí rẹ. Ẹ̀rí rẹ yóò sì pọ̀ ní gbogbo ọ̀nà. Ọlọ́run á gbé ọ ga fún àṣepé oore. Ọlọ́run á gbé ọ ga fún àṣepé ilé. Ilé, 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 ilé. Ọlọ́run á gbé ọ ga fún àṣepé ilé. Ilé inú ayé arábìnrin yìí. Ilé, ilé. A gbé ọ ga fún àṣepé rẹ̀. A dúpẹ́ fún ó a dúpẹ́ fún pé ó kọ́ arábìnrin yìí ní ọ̀nà tí yóò rìn. Jésù mà ṣeun. Agogo ìyanu rẹ̀ sì lù. Agogo ìyanu rẹ̀ lù. Ọlọ́run á gbé ọ ga fún àkókò yìí. Ìgbà ọ̀tun sì wọlé. Agogo ìyanu rẹ̀ lù. Ìgbà ọ̀tun sì wọlé. Mo rí ọ, mo ṣe ń gbàdúrà, mo rí ọwọ́ kan. Ọlọ́run sọ pé ọwọ́ yìí wọ́n á mú kúrò. Ọwọ́ yìí tí mo wò yìí, Ọlọ́run á mú kúrò. Ọwọ́ yìí, ọwọ́ eléyìí, Ọlọ́run yóò, Ọlọ́run ó mú ọwọ́ eléyìí kúrò. A dúpẹ́ fún ọwọ́ agbára ìwọ Ọlọ́run láti mú ohun tí ò ń ṣe tiẹ̀ kúrò nínú ayé arábìnrin. Jésù mà ṣeun. Jésù Olúwa wa. Àmín. God bless you, man. God bless you. God bless you.
Thank you very much.
Yes, man. God bless you. God bless you. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe nínú ayé mi. Ẹ kó dúpẹ́ fún Ọlọ́run. Ẹnìkan tó pè. Hallelujah. Hello. Hello. Hello.
Hello, sir.
Yes, ma.
Yes, sir. Ẹ káàárọ̀, sir.
Ẹ káàárọ̀.
Láti Canada la ti ń pè yín, sir.
Okay, ma.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún program yìí àti fún oore tó ṣe nínú ayé mi.
Jésù ṣe.
Ní pàtàkì lórí ayé àwọn ọmọ mi. Mo pè nígbà kan tí mo ní pé kẹ́ pray fún mi, kẹ́ bá mi pray fún ọmọ mi. Mo dúpẹ́ nítorí wípé Ọlọ́run dáwọ́lé.
Okay. Olúwa ṣeun.
Mo dúpẹ́ pé Ọlọ́run gbé aláàánú dìde sí mi.
Olúwa ṣeun.
Kì í ṣe mímọ̀ ṣe mi, ṣùgbọ́n mo mọ̀ pé àwọn àdúrà tẹ́ ń gbà fún wa, òun náà ló ń gbà lórí ayé wa. For more than 2 years, mi ì lè ṣiṣẹ́, mi ì lè ṣàbọ̀. Ọmọ mi ó fún mi ní problem kan, ọlọ́pàá lè ní ọlọ́pàá lọ́la, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè nítorí pé ó ti tún ìrìn àjò mi tò. Gẹ́gẹ́ bí àdúrà tẹ́ ṣẹ̀ṣẹ̀ gbà tán nísìn, Ọlọ́run tún ìrìn àjò mi tò. Ọlọ́run kọ́ mi nípa ọ̀nà tí mo máa gbà. Ó dẹ̀ mú ẹ̀mí sùúrù wọnú ayé mi. Gbogbo ẹ̀mí ìgbónára, ẹ̀mí anger tó fẹ́ ba ìrìn àjò ọ̀tá mi jẹ́, Ọlọ́run bá mi ṣe ní àṣewọlẹ̀.
Olúwa ṣeun.
Mo gbé orúkọ Ọlọ́run ga.
Hallelujah. Mo ṣe ẹ mú orin yìí. Mo fẹ́ kẹ́kọ̀ọ́ gbogbo yẹn kọ́, mo fẹ́ kẹ́kọ̀ọ́ orin jáde ni o. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Ìrànlọ́wọ́ tí mo rí gbà o, agbára mi kọ́ o. Ó yá, Mèsáyà, Ọlọ́run mi, ẹ ṣé o, mo wá yìn ọ́ lógo. Màmá mi, fẹ́ kẹ́kọ̀ọ́ ṣe o. Bàbá, ó yá o, Mèsáyà, Ọlọ́run mi, ẹ ṣé o. Bàbá, mo wá yìn ọ́ lógo. Ẹ ṣé o. Mo fẹ́ kẹ́kọ̀ọ́ ní màmá. Mèsáyà, Mèsáyà, Ọlọ́run mi, ẹ ṣé o. Mo wá yìn ọ́ lógo. Ẹ ṣé o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Mèsáyà, Ọlọ́run mi, ẹ ṣé o. Mo wá yìn ọ́ lógo. Ẹ ṣé o. Màmá, mo fẹ́ pẹ́ kọrin. Ìyanu ṣẹlẹ̀ sẹ́. Mèsáyà, Kọrin yẹn fọ́jọ́ 3.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kẹ́ ẹ kọ́ ní gbogbo ìgbà. Orin yẹn mo fẹ́ kó jẹ́ orin yẹn fún ọjọ́ 3. Ẹ máa rí ohun tó máa ṣẹlẹ̀ o. Orin yẹn mo fẹ́ kẹ́ ẹ kọ́ fún ọjọ́ 3. Ẹ máa rí ohun tí ó ṣẹlẹ̀. Ẹ máa rí ọwọ́ agbára tí Ọlọ́run yóò nà sórí ayé yín o.
Àmín Jésù.
Ẹ jẹ́ kó orin yẹn jẹ́ orin yín. Ẹ jẹ́ kó orin yẹn jẹ́ orin yín. Ọlọ́run á gbé ọ̀gá tó pé ìwọ ló lè ṣe léyìí inú ayé arábìnrin yìí. Arẹ́kùn ohun ọ̀tun tí ìwọ Ọlọ́run yóò parí. A dúpẹ́ pé ó da ogun padà sórí ológun.
Bẹ́ẹ̀ni, orúkọ Jésù.
A dúpẹ́ pé gbogbo tí ń bẹ ní ibojì ìwọ Ọlọ́run yóò wú jáde.
Olúwo ṣé.
Ntàyàdà sódà búrúta káàtàyàbọ̀. Ẹ̀fọ́ wa gbá tó gbèlè arábìnrin yìí. A pé ara mi ìrírí ìyanu ó fi hàn. Ẹ pé ọwọ́ agbára àánú ńlá.
Bẹ́ẹ̀ni.
Ẹ pé fọwọ́ ìfọ̀kànbalẹ̀. Ẹni máa Ísírẹ́lì agbé ọ̀gá pé ó ṣe léyìí. Adúgbò pé ó ṣe léyìí. Màmá, ọkọ yín kọ́ ń bọ̀ lọ́wà.
Jésù sà.
Màmá, ọkọ yín kọ́ ń bọ̀ lọ́wà.
Mo wà ní pẹ̀lú wa sà.
Mo wà lórí line. Ah, ok, bóyá tó lè wà lórí line.
Èmi nìkan àtàwọn ọmọ láwà.
Ẹ́
Èmi nìkan àtàwọn ọmọ láwà.
ẹ má jẹ́ kí n lọ di Ọlọ́run agbé ọ̀gá.
Sá.
Torí a wà lórí line, ẹ jẹ́ kí n kàn ra fi ń lẹ̀ báyìí. Jésù ò mà ṣeun o.
Mo wà ní Canada mọ́ bàbá wọn.
Ẹ mo ti gbọ́ pé Canada lẹ́wà. Jésù ò ṣeun o. Pé fún ọwọ́ kọ́wọ́ tó mú kù nù ayé arábìnrin yìí.
Olúwo ṣé. Olúwo ṣé.
Ọwọ́ ìka ènìyàn tó mú kù ní ìrìn àjò arábìnrin yìí.
Jésù. Olúwo ṣé.
Jésù ò mà ṣeun.
Jésù ṣé. Olúwo ṣé.
Ọlọ́run á gbé ọ̀gá o.
Olúwo ṣé. Olúwo ṣé.
Nǹkan tí mo fi béèrè pé ọkọ yín, mo rí pé arákùnrin kan ń bínú. Mo rí pé arákùnrin kan ń bínú. Arákùnrin yẹn ó ń bínú. Arákùnrin ń bínú. Ọlọ́run, mo dúpẹ́ fún ìṣẹ́gun arábìnrin yìí. Jésù ò mà ṣeun o.
Olúwo ṣé.
A dúpẹ́ pé yóò mú borí rẹ̀.
Olúwo ṣé.
A dúpẹ́ fún ìṣẹ́gun yìí.
Olúwo ṣé.
Jésù Olúwa gbọpẹ́. Jésù Olúwa wa.
Olúwo ṣé.
Àmín, àmín, àmín.
Àmín Jésù.
God bless you, ma. God bless you, ma. God bless you. Ẹ ṣé, ma. God bless you. Hallelujah. God bless you. Ẹ ṣé, ma. God bless you, ma. All right, ma. Yes. Ẹ má gbàgbé orin tí mo ní kẹ́ kọ o. All right.
Mo ti gbọ́, mi ní gbàgbé.
Yes, ma. All right, ma. Bẹ́ẹ̀ ni. Hallelujah. Mo rò pé àwọn kan ti pè already. So you can try to come. Okay, mo fara sórí lóòdù. Ẹ má bínú o. Hello. Ẹni tó wà lórí WhatsApp. Hello. Ah, ẹ sọ̀rọ̀. Ẹ má bínú, mo fi yín síbẹ̀ yẹn, má bínú.
Hello?
Yes, ma. I hear you.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ ma.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Olúwa kú iṣẹ́.
Ọlọ́run á túbọ̀ máa máa ṣagbára yín dọ̀tun.
Àmín, àmín, àmín.
I just want to testify to God's glory and upon my life.
Okay. All right. I'm hearing you, I think people are calling to the.
And I have this
You have what?
and all of a sudden, our lawyer and one hour that case yẹn mọ́ for one reason or another.
Okay.
So I was so troubled. But while we were praying one was hearing for the last hearing, basically. So you prayed and you told me, but it's not me, you're just praying and you mentioned that somebody is going somewhere today and that you don't know where to turn to. And you actually prayed that as you're going, God will go with you and will favor you. So I came back from court that day. I was vindicated and without a lawyer, because and God basically, when you mentioned something that day, you said God basically wants to use this to prove something to you that is able to do more than what you can do, what you can think. You mentioned that that person is depending on people, but God wants to show himself that he is the all-knowing God, is the only God that can help. And I thank God that truly to God's word, unto the word you said that day, I went to God and God vindicates me. And today I came back to testify that, Father, I thank you for all the battle that God has.
Hallelujah.
Hallelujah.
Praise God. Thank you.
Father, we thank you, Lord. A dúpẹ́ fún ayé arábìnrin yìí, bàbá. A dúpẹ́ fún ìgbèjà rẹ̀.
Thank you,
A dúpẹ́ fún ìgbèjà rẹ̀. A dúpẹ́ fún ayọ̀ rẹ̀ tí ó pọ̀ ní gbogbo ọ̀nà. A dúpẹ́ pé wàá mú arábìnrin yìí, wàá mú jẹun ọmọ láyé o.
Àmín lórúkọ Jésù.
Pé wàá mú arábìnrin jẹun ọmọ.
Àmín.
A dúpẹ́ pé ó jẹ oúnjẹ ọmọ yóò jiná fún arábìnrin yìí jẹ o.
Àmín. Àmín lórúkọ Jésù.
Nígbà tí ẹ pé kí arábìnrin yìí máa jẹun, pé kó wá fẹ̀yìntì kó máa jẹun ọmọ ẹ̀ láyé. A dúpẹ́ pé lónìí ó yí ìpinnu yẹn dànù. Gbogbo ìpinnu tí ò fẹ́ kí arábìnrin yìí, ẹni tó ń pè yẹn kọ́ sì ní sùúrù, ẹni tó ń pè yẹn kọ́ ní sùúrù, ẹni tó ń pè yẹn, wò mí, ẹ wò mí, ẹ pay attention, ẹ wò mí, mo sì ń gbàdúrà lọ́wọ́ fẹ́nìkan, ẹ ní sùúrù. Hallelujah. Arábìnrin yẹn, lórúkọ Jésù, kí ọwọ́ Ọlọ́run kó kàn án. A dúpẹ́ fún ọwọ́ Ọlọ́run tí ó kan arábìnrin yìí. A dúpẹ́ pé ó dá arábìnrin lóhùn níbi ààyè ńlá. A dúpẹ́ pé ó bá ń bo arábìnrin láṣìírí ohun rere. A dúpẹ́ fún ohun ayọ̀ tí ó pọ̀ nínú ayé rẹ̀. Jésù gbọpẹ́ o. Bó ṣe fọpẹ́ fún ọ, ẹ̀rí ọpẹ́ rẹ̀ yóò pọ̀ ní gbogbo ọ̀nà. Bó ṣe fìyìn fún ọ, jẹ́ kí gbogbo ọpẹ́ rẹ̀ kó pọ̀. A dúpẹ́ pé ọpẹ́ rẹ̀ yóò pọ̀ ní gbogbo ọ̀nà. A dúpẹ́ Ọlọ́run yóò gbéga fún ńlá láyé. A dúpẹ́ pé Ọlọ́run yóò sì dá lóhùn. A dúpẹ́ Ọlọ́run ó daṣọ ro. A dúpẹ́ Ọlọ́run ó daṣọ ro, wàá daṣọ ro. A dúpẹ́ pé ó daṣọ ro. A dúpẹ́ pé ayé fẹ́ kó wà ní wòwò ni, ṣùgbọ́n Ọlọ́run yóò daṣọ ro arábìnrin yìí. Jésù máa ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. A gbé ọ̀gá torí pé ẹ ti sọ nípa ẹ̀rí yín, ẹ̀rí yín ní gbogbo ọ̀nà. A dúpẹ́ pé yóò pọ̀ sí, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. God bless you. God bless you. God bless you. Ẹni tó ń pè yẹn, ẹ kọ̀ wò mí. Ẹni tẹ́ ń pè yẹn, ẹ kọ̀ wò mí. Mo sì ń sọ, tí n bá ti ń sọ̀rọ̀, ẹ ok, ẹnìkan tẹ́ ẹni tó pè ní, ok. Hello, hello, okay, hello.
Hello, sir.
Yes, ma.
Hello, sir.
Yes, ma.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ ma.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Because last night tí mo pè yín, ẹ pray lọ́wọ́, ẹ wá mention orúkọ mi.
Okay. Mo ń gbọ́ yín.
She prayed so after the prayer, I just keyed into everything that you said, everything you prayed about. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run just within one week, Ọlọ́run turn everything around. Hello, sir.
Mo ń gbọ́ yín. Àwọn tó pè ẹni kò jẹ́ kí n gbọ́ yín dáadáa. Àwọn tó pè, àwọn tó ẹni tó ń pè, ẹ sì ní sùúrù. Ẹ kọ̀ wó pé ẹnìkan sọ̀rọ̀, ẹ kọ̀ ẹ fi wọ́n lè kàn sọ̀rọ̀ tán. Ẹ kà Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Hello, sir. Ọlọ́run turn everything around.
Ok, Olúwa ṣeun.
Ọlọ́run, within one week, sir, everything can turn around.
Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Iṣẹ́ Ọlọ́run á continue láti. Thank you very much, sir.
Olúwa ló ṣeun, Jésù ló ṣeun, olóṣe. Ọlọ́run á gbé ọ̀gá fún ayé arábìnrin yìí. A gbé fún ohun rere tí ó pọ̀ sínú ayé rẹ̀. A gbé fún ọwọ́ àánú. A gbé pọ̀ fún ọwọ́ ìfàsókè, ọwọ́ ìgbéga, ọwọ́ ògo, ọwọ́ ògo, ọwọ́ tí a gbé fún aṣọ tí ń bo ayé. Ẹ mọ kí ẹ ní blanket, black ìlú òyìnbó lẹwà bí ẹ black blanket kọ́ da blanket bòyàn, kó ṣe fún ibi o, òkó tutù ayé má bàa mú èèyàn. A dúpẹ́ fún ààbò rẹ tó nípọn nú ayé arábìnrin yìí. Jésù mà ṣeun. Ẹni tó pọ̀ nípa àtàgbára, gbé ọ̀gá. Jésù gbọpẹ́. Agbọ́pẹ́ ọpẹ́ arábìnrin yóò pọ̀ sí. Agbẹ́bí tí arábìnrin lọ wà kúkú mọ́ arábìnrin débẹ̀. Wọn ó rí ire inú ayé wọn, ayọ̀ wọn yóò sì kún, bẹ́ẹ̀ ni ó sì rí. Adúpẹ́, o ṣé o, Jésù Olúwa wa. Àmín, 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 àmín. God bless you. Let me pick this person. I've been denying this person this phone call. Hallelujah. God bless you, ma. God bless you. Okay, let this person and don't pè lórí Facebook yẹn. Okay, ẹ pè padà, ẹ pè padà nísìn. I know I've been denying you the call already. Ẹ sáré mi, mo sọ pé mi nígbà àkókò, ẹ fẹ́ gbà mí lákòókò rẹ̀. Hallelujah. Praise the Lord. Ẹni tó ń pè lórí Facebook tálẹ́ ni. Hello, ẹni tó ń pè lórí Facebook yẹn. Yes ma, yes ma.
Yes,
Pè láti Manchester ní UK, sir.
All right, ma.
Yes, sir. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí my.
Aunty, ẹ jẹ́ kí, ok, ẹ jẹ́ kí n gbé aunty àwọn ọlọ́. Ok, ẹ jẹ́ kí n, ok, aunty tó ń pè é tẹ́lẹ̀. Ok, ẹ ló mọ̀ ń gbọ́ yín, aunty.
Mi ì gbọ́ dáadáa, sir.
Aunty tó ẹnìkan ń pè lẹ́ẹ̀kan ló ẹni yẹn, aunty yẹn ń pè. Ẹ ń gbọ́ mi báyà bí?
Mo ń gbọ́, sir.
Ok, ẹ tètè sọ̀rọ̀ torí aunty kan pé aunty yẹn, hold on, tó ń pè lórí Facebook yẹn, hold on.
Ẹ mo ẹ kókó ọpẹ́ mi ni pé mo ṣe àìsàn kan dé ojú ikú níbí báyìí tó jẹ́ pé orí life support machine mo wà lórí ẹ̀ fún odindi bíi 6 weeks. Ìgbà tí máa jí padà sáyé ṣá, tí máa ṣàwà òkè tó máa discharge mi, mo
Ìyá mi gbọ́. Ok.
dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ti ń improve, kódà mo ti.
Ẹni inú jẹ́ ń gbọ́, ẹni yóò jẹ́ ń gbọ́. Aunty, hello, aunty, sáà jẹ́ kí n gbé níbí. Ok, aunty tó pè lórí Facebook ń jẹ́ kó. Hello, ok, jẹ́ kí n fi wọ́n lẹ̀ sọ̀rọ̀. Hello, aunty. Ok, ẹ̀yin máa sọ̀rọ̀ yín lọ. Ẹnìkan ń pè lórí Facebook ló máa tó bá ti pè lórí Facebook yẹn, á drop voice it yẹn. Mo ń gbọ́ yín mà. Ok.
Mo fẹ́ dúpẹ́ wípé ìrìn àjò mi sílùú òyìnbó kì í ṣe pé mo wá síbí láti wá kú.
Ìyá.
Ọ̀nà àdúrà Bẹ́ẹ̀ ṣe ń pè wá, bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà fún wa ní tọ̀sán tòru ni mò ń follow.
Jésù ṣeun.
Ọba tí ó dẹ̀ jẹ́ kójú àdúrà tì mí, àwọn ọmọ tí mo fi sílẹ̀ lé, ọba tí ò jẹ́ kán fohùn ẹbí kú, ọ̀fọ̀ mi ránṣẹ́ sí wọn. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Jésù, ìwọ ló ní gbogbo ọpẹ́.
Olúwa ò ṣé o.
Ìwọ lọ́pẹ́ yẹ, olóní bàbá. Ẹ màmá.
Ò ṣé o bàbá.
Ìwọ lọ́pẹ́ yẹ, olóní ọmọ. Ah, ìwọ lọ́pẹ́ yẹ, olóní ẹ̀mí mímọ́ o. Àtóbi jù, ó ṣeun. Sórí yín ni àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ìwọ lọ́pẹ́ yẹ, olóní bàbá.
Bàbá.
Màmá, ìwọ lọ́pẹ́ yẹ, olóní ọmọ.
Olúwa ò ṣé bàbá.
Ìwọ lọ́pẹ́ yẹ, olóní ẹ̀mí mímọ́ o. Àtóbi jù, ó ṣeun. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Ìwọ lọ́pẹ́ yẹ, olóní bàbá. Ìwọ lọ́pẹ́ yẹ, olóní ọmọ o. Ìwọ lọ́pẹ́ yẹ, olóní ẹ̀mí mímọ́ o. Àtóbi jù, ó ṣeun. Màmá, ẹ dúpẹ́ sẹ́. Ó yá, ó yá o. Ìwọ lọ́pẹ́ yẹ, lóní bàbá. Lórí ayé arábìnrin. Ìwọ lọ́pẹ́ yẹ, lóní ọmọ. Ìwọ lọ́pẹ́ yẹ, olórí ẹ̀mí mímọ́ o. Àtóbi jù, ó ṣeun. Ohun tí ọ̀tá múlẹ̀, wọ́n fọ ara wọn mú. Màmá, ó ní ohun tí ọ̀tá múlẹ̀ lórí ayé, wọn ò fọwọ́ ara wọn mú.
Ṣé. Sà. Olúwa ò ṣeun.
Ohun tí ọ̀tá múlẹ̀ lórí ayé, àwọn gan wọn máa fọwọ́ ara wọn báyìí.
Àmín, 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 àmín Jésù.
Ọlọ́run, a dúpẹ́ fún ohun tí ọ̀tá múlẹ̀ tí àwọn ọ̀tá gan ló máa fọwọ́ ara wọn mú fún ara wọn.
Àmín, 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 mo dúpẹ́.
A dúpẹ́ fún ìṣẹ́gun yìí, a dúpẹ́ fún ìtúsílẹ̀ yìí, a dúpẹ́ fún ìdáǹdè yìí.
Olúwa ò ṣé, Olúwa ò ṣé, Olúwa ò ṣé, Olúwa ò ṣé bàbá.
Ẹni mọ Ísírẹ́lì, gbọpẹ́, Olúwa gbà yín. A dúpẹ́ fún ìdásí, a dúpẹ́ fún ojú dẹ́ ẹ̀mí wọn sí láti wá rí ire ní o, láti wá rí ire ní gbogbo ọ̀nà, láti wá rí ire tó pọ̀ sí tó sì ní fún wọn, èyí tí ó jẹ́ àjẹnumọ́ àjẹmọ́nú fún ayé wọn.
Olúwa ò ṣé, Olúwa ò ṣé, ṣé. Ò ṣé Olúwa. Mo ò ṣé Olúwa, ò ṣé bàbá.
Jésù, gbọpẹ́, Olúwa gbà yín. Gbàdúà, Jésù Olúwa wa.
Àmín, àmín Jésù.
Àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
God bless you, ma. God bless you. God bless you, ma. Ẹ ṣé, ma.
Amen, amen.
Yes, arábìnrin kan wà tí mi mọ̀ bá arábìnrin bí arákùnrin mi tẹ̀ mo máa, I just deny him, deny him all the time. So I'm calling you back. The person calling me on the Facebook now. Everyone just look at me. Everyone look at me. Ẹ wò mí.
Ẹ mọ̀ pé ẹnìkan sọ̀rọ̀, ẹ má pè, ẹ jẹ́ kẹ́ni ẹ pè tán. Mi ti rò pé màá dúdà àkókò báyìí, ẹ fẹ́ gbà mí lákòókò. Ẹ jẹ́ kí ara ẹni tó ń pè lórí Facebook yẹn, ẹni yẹn tó ń pè tí mò ń deny yẹn, mi ní gbélé, mi ní gbé call. Ẹnìkan ń pè lórí Facebook already. Ẹni tó ń pè lórí Facebook yẹn ni kó pè. Ẹ má worry, I will not pick this one. Ẹ jẹ́ kí ẹni tó ń pè lórí Facebook yẹn pè náà, because I been denying the person. And yes, okay, ẹni tó pè, ẹ ní sùúrù yẹ ẹni tó pè rí. Okay, hello, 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 mo ti gbé. Hello. Ah, ṣe mi gbé ni? Hello, ẹnìkan tó ń pè nìyẹn. Hello, hello, hello. Ṣé ẹ gbọ́ mi? Hallelujah. Mo rò pé ẹ gbọ́ mi, àbí ṣé ẹ gbọ́ mi? Ẹni tó pè lórí Facebook yẹn. Okay, let me, I should use this thing. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n gbé call ẹni tó pè lórí Facebook yẹn. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n gbé call lórí ẹni tó pè lórí Facebook. Ẹ jẹ́ kí n gbé call wọn. I know it because or I call the person. Let me, ẹ kí n ó dà kí n wọ́n pè é pè mí. Let me see. I will pick this one. Let me call you with this on my other line. Let me see. Ẹnìkan pè, àwọn náà direct call ń jẹ́ kẹ́ ẹ pè mọ́. Okay, ẹ kí n hold ẹni. Hello.
Hello, sir.
Yes, ma'am.
Yeah. Akọ àdúrà, sir.
Olúwa ṣeun.
Yes, sir.
Yes, ma'am.
Mo náà fẹ́ jẹ́rìí sí agbára Ọlọ́run.
Ẹ máa jẹ́rìí o.
Bí 5 years ago, àwa sí Amẹ́ríkà.
Olúwa ṣeun.
Àgbà ọ̀fun an immigrant visa wá sí Amẹ́ríkà. Nígbà tá a dé, so yeah, mo lo depo shot nítorí pé ká má tí ì bímọ so that a máa lè ráyè ṣiṣẹ́. So gbogbo àti mo ready, mo stop for some months, mi ò lóyún. So àṣà a wà nínú àdúrà kan bíi 2 years ago, ẹni àṣà ẹgbàdúrà fún àwọn tó bá ń wojú ọmọ, tó bá ń wojú Ọlọ́run fún ọmọ. Àṣà ṣe gbogbo ètò àdúrà yẹn, so mo follow àwọn prayer yẹn. So after that prayer, Ọlọ́run gbàdúrà mi, mo lóyún. So mo dẹ̀ yà, mo lóyún, so mo bí ọmọ náà. Then mo tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní pé apẹ́dún 5 ní ọdún yìí láti wà l'Amẹ́ríkà, a dẹ̀ bẹ̀rẹ̀ process immigration wa. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ẹ̀ ó lọ dáadáa láyọ̀ àtàlàáfíà bẹ́ẹ̀ ni. So yeah, mo máa ń follow àdúrà yín. So mo jẹ́ sí agbára Ọlọ́run pẹ̀lú ohun tí Ọlọ́run ṣe.
Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun.
So gbàtà lọ fún interview wa, final lọ fún interview wa, a pass interview, but wọ́n ṣàbèrè àwọn kankan lọ́wọ́ wa, a dẹ̀ provide fún wọn. So lánàá wọ́n send email sí wa pé wọ́n ti approve kíni naturalization wa, wọ́n kàn máa send ọjọ́ tá máa lọ ṣe ceremony ni.
Fine,
So mò ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run gba gbogbo ògo, ó dẹ̀ ń gbọ́ àdúrà bá ṣe máa ń follow prayer yín. Ọlọ́run gba gbogbo ògo. Òun ni mo ní pé kí n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ok, Olúwa dúpẹ́ fún ìrìn àjò arábìnrin yìí o. Ah, ah.
Jésù.
Olúwa dúpẹ́ fún ìrìn àjò arábìnrin yìí o.
Jésù.
Ọlọ́run, mo sì dúpẹ́ fún ìrìn àjò ọjọ́ ọ̀la arábìnrin yìí.
Jésù.
Mo dúpẹ́ fún ìrìn àjò ilé arábìnrin, ọjọ́ ọ̀la rẹ̀. Mo dúpẹ́ pé ilé yìí ó mú ilé ìró. Mo dúpẹ́ pé ó mú ọ̀tá, ó dojú rẹ̀ délẹ̀. Mo dúpẹ́ pé you have secured this future of this lady. You have secured the future of this family.
Amen.
Ọlọ́run, a dúpẹ́ fún ohun tó ti ṣe fún ìrìn àjò ayé arábìnrin ìṣẹ́.
Ṣé
Pé wọ́n Ọlọ́run ti tẹ̀rí gbogbo ọ̀tá, ó tẹ̀rí ọba. A dúpẹ́ fún òpó ńlá tó gbé sínú ilé wọn, òpó ńlá tí ò ní wó. Ẹ mọ pillar, ẹ mọ pillar, àǹtí, ẹ mọ pillar ẹ o. Ọlọ́run jẹ́ pillar fún ilé yẹn, kò ní wó, ilé yẹn ò ní wó. Ọlọ́run jẹ́ pillar fún bẹ́ẹ̀, kò ní lulẹ̀, ilé yẹn ò ní lulẹ̀. A dúpẹ́ pé ìpinnu ọ̀tá bàjẹ́. A dúpẹ́ pé ohun tí ayé ń rò, Ọlọ́run ó sọ ẹ̀mọ́ wọn di asán. Ẹni mọ̀ Ísírẹ́lì tí arábìnrin ti fi ọpẹ́ fún ìwọ Ọlọ́run. Ó ti dá gbogbo ògo padà fún ìwọ Ọlọ́run. A dúpẹ́ pé ọpẹ́ rẹ̀ yóò sì pọ̀ sí níwájú gbogbo ènìyàn. Pé gbogbo èèyàn tó gbọ́ nípa yín, wọ́n bá yín dúpẹ́. Gbogbo èèyàn tó fetí gbọ́, wọ́n bá yín yin Ọlọ́run lógo sí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Ẹ stay blessed. God bless you. You welcome, man. Yes, ma'am. God bless you, ma'am.
Yes, ara ẹni tó ń pè lápá ẹ, mo ti try àti pè yín padà lórí Facebook yẹn o, ẹ pick ẹ o. Ẹni tó pè lórí Facebook, I have tried to, okay, but wọ́n ti text me àbí, I don't know. I have tried to call you back on that Facebook and ẹ gbé. Ẹni tó pè lórí Facebook, mo ti ń pè yín nísìnyí o. Okay, ẹnìkan, okay, let me see. Ẹ rí i pé mo ń pè wọ́n. Okay, ẹni tó pè lórí Facebook ẹ, mo ti pè àbálẹ̀ ti sọ̀rọ̀ àdéhùn. Hallelujah. Ah, kí lè rí yín mà àbí?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé inú mi dùn. Àárọ̀ ẹ̀ mo ti ń pray pé mo gbúdọ̀ sọ̀rọ̀ yìí kí gbogbo ènìyàn kó gbọ́. Torí Ọlọ́run ó ṣeun fún mi gan. Through program yìí, mo ti ń follow yín for the past, let me say, bíi 3-4 years ago.
All right.
Ṣùgbọ́n Ọlọ́run jẹ́wọ́ ara ẹ̀. Gbogbo ohun tí mo ń fẹ́ ní rere, gbogbo ẹ̀ ní Ọlọ́run ṣe fún mi. I'm a living testimony pé platform yìí, you are worshiping the truth God. Mo dúpẹ́ torí pé even gbàtẹ́ máníkà pè wọlé pé ká béèrè prayer request tí mo lóyún ọmọ mi kejì tó yẹ pé oyún yẹn yìí young báyẹn, mo dúpẹ́ pé kí n bí láyọ̀, kí n sọ láyọ̀, Ọlọ́run ṣe fún mi. Mo dúpẹ́ torí pé ìwé ìgbélú mi náà, Ọlọ́run ṣe ní ìrọ̀rùn. Everything fall in place for me. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. So I'm using this medium.
Okay, ẹni náà ló ń pè mí.
Ṣe mo dúpẹ́ o, ẹ kú àdúrà sà.
Olúwa ṣeun.
Yín náà ò ní dàrú. Àwọn ọmọ yín náà, lórúkọ Jésù, gbogbo ibi tí bàtà ti ta yín lẹ́sẹ̀, Ọlọ́run á bòróró ìtura sí.
Olúwa ṣeun. Àmín Jésù, àmín Jésù.
Ẹ ṣé gan, mo dúpẹ́ sà, báyìí.
Ọlọ́run á gbé ọ̀gá fún arábìnrin yìí, a dúpẹ́ fún ìyanu rẹ̀ yóò pọ̀ sí gbogbo ọ̀nà. A dúpẹ́ fún ọpẹ́ rẹ̀ yóò pọ̀, ẹ̀rí rẹ̀ yóò sì pọ̀. Jésù gbọpẹ́. A dúpẹ́ fún ohun tuntun tó ṣe. A dúpẹ́ fún tábìlì ọ̀tun tó tẹ̀ ẹ́ nínú ayé arábìnrin. Olúwa ṣeun. Jésù gbọpẹ́ o. Jésù Olúwa wa, àmín. Ẹ̀yin lẹ ń pè tẹ́ ẹ̀ ń pè látẹ̀kan àbí lórí Facebook àbí? Hello, hello, ṣé Facebook ò ṣiṣẹ́ ni? Ok, bọ́ọ̀lù ń bẹ. Ṣé ẹ gbọ́ mi? Ẹ ń gbọ́ mi àbí? Ẹni tó ń pè lórí Facebook, ẹ ṣé ń gbọ́ mi? I can't hear you. Let me see. Hello. Okay. Ẹni tó ń pè lórí Facebook yẹn, okay, ẹ send the number yẹn sí mi, I'll call you directly. Or kẹ́ pè mí pẹ̀lú dà. Ẹ pè mí lórí WhatsApp. Ó yẹ ká lè lo WhatsApp àbí? 240593257. Ẹ yẹ ká ṣe kíákíá, time ti lọ. Mi rò pé mo rò pé kí n kọ́ra kúrò kí n lọ lé ní o. Praise the Lord. Hallelujah. Ẹ yẹ ká bẹ̀ sọ fún Ọlọ́run, gbogbo èèyàn tó wà ní àdúrà pé Ọlọ́run Olúwa, jẹ́ kí ọpẹ́ mi pọ̀. Hello.
Hello.
Yes, ma.
Ẹ káàárọ̀, èmi mò ń pè yín lórí Facebook.
Oh, ẹ̀yin lẹ pè lórí Facebook. Yeah, okay, mo ń gbọ́ yín báyìí nísìnyí. Okay.
Bẹ́ẹ̀ ni sà, ẹ káàárọ̀ sà.
Yes ma, ẹ káàárọ̀ ma. Ẹni tó pè.
Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni o. Ọpẹ́ mi Olúwa látọkàn ló ti wá. Ìwọ tó bá ìyẹ́ ọ̀pọ̀ yóò kẹ́gàn mo rèé. Hello, sir.
Yes ma, mo ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín. Olúwa ṣeun.
Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
I've been on this program for 4.5 years now.
Jésù ṣeun.
Gbogbo nǹkan tí mo dẹ̀ ń béèrè lọ́wọ́ Ọlọ́run lórí àdúrà yìí, nínú àdúrà yìí lọ́lọ́run ń dá mi lóhùn.
Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ọmọbìnrin kan ni mo ní. Ó wà ní yunifásítì. Mo gbàdúrà fún ọjọ́ mi màá bẹ tẹ bá ń gbàdúrà, ẹ máa ní ẹni tó lọ́mọ ní school. Ọlọ́run má jẹ́ nítorí kò sí ní ọ̀dọ̀ mi. Ọlọ́run bá mi ṣe, ó lọ school, ó jáde. Bó ṣe jáde tán, ó marry, was a wonderful wedding. Ó bímọ, iṣẹ́ mi ń lọ déédéé. Lọ́sẹ̀ tó bí 2 weeks ago, mo tún ra mọ́tò mi. Gbogbo nǹkan tí mo ti ń béèrè lọ́wọ́ Ọlọ́run tẹ́lẹ̀ kí n tó wọnú àdúrà yìí, nítorí single parent ni mí, mo máa ń ṣe àwọn ẹ̀ṣẹ̀ kéèyàn máa báyàn sùn láì má rí. Mo máa ṣùgbọ́n látìgbà tí mo ti wọnú àdúrà yìí, for the past almost 4 years, after over 4 years, mo ti gbogbo ẹ̀ṣẹ̀ yẹn,
Kò sí lọ́kàn mi mọ́. So mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bí mo ṣe ń béèrè natural thing, tí mo ń béèrè physical thing, bẹ́ẹ̀ ni mo ń béèrè spiritual thing, bẹ́ẹ̀ lọ́lọ́run ń ṣe fún mi.
Jésù ṣeun.
Gbogbo àdúrà mi pátápátá, Ọlọ́run ò jẹ mí gbèsè kankan. Olúwa, mo wá dúpẹ́, o ṣé o.
Olúwa ṣeun.
Bàbá, o ṣé.
Jésù ṣeun.
Jésù, o ṣeun o.
Jésù ṣeun.
Ọlọ́run mi, o ṣeun o.
Jésù ṣeun.
Adẹ́dà, ọba tó lè sọ̀rọ̀ tó ń ṣe bẹ́ẹ̀, ọba tó ń ṣe bẹ́ẹ̀ tó dẹ̀ lè sọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
Jésù ṣeun.
Ọlọ́run ṣeun o.
Jésù ṣeun.
Jésù o ṣeun o.
Jésù ṣeun.
Jésù o ṣeun o. Ní gbogbo ọ̀nà ló ti jẹ́rìí ara rẹ̀ fún mi pátápátá pátá, kò jẹ́ mí ní nǹkan kan o.
Olúwa ṣeun.
Olúwa, mo dúpẹ́.
Jésù ṣeun.
Jésù o ṣeun.
Hallelujah.
Jésù o ṣeun.
Ṣé ẹ lè kọrin yìí?
Hallelujah.
Ní gbogbo ọ̀nà ó ṣe.
Yes, sir. Ẹ ṣé.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé o.
Ẹ ṣé o.
Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé.
Ẹ ṣé.
Óyá óyá óyá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o.
Ẹ ṣé o.
Bàbá, ní gbogbo ọ̀nà mọ́pẹ́ wá.
Ẹ ṣé.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Óyá óyá o, bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé.
Ẹ ṣé o. Bàbá,
Mo dúpẹ́ o.
ẹ ṣé.
Ní gbogbo ọ̀nà o, ẹ ṣé o.
Ẹ ṣé o.
Bàbá, ní gbogbo ọ̀nà mo mọ́pẹ́ wá. Bàbá mi ṣe ní gbogbo ọ̀nà o, ẹ ṣé o.
Ẹ ṣé o.
Bàbá. Màmá, mo rí pé
Ní gbogbo. Yes, sir.
nǹkan, mo rò pé ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà, mo rò pé ẹ lè bímọ mọ́. Ṣùgbọ́n mo rí pé nǹkan mo rò pé nǹkan tara yín jáde.
Sir?
Ohun ńlá kan yóò ti ìran yín jáde.
Amen. Hallelujah.
Yóò ti ìran ti ẹ̀yin jáde.
Hallelujah. Jésù ṣe.
Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ máa rí ohun tí mo sọ yìí o.
Jésù ṣe.
Láti
Jésù ṣe.
ohun ńlá, ẹni ńlá kan yóò ti ara yín á ti ara yín jáde. Á ti ara yín jáde.
Amen. Hallelujah.
Ọlọ́run á gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ arábìnrin yìí.
Jésù pẹ́.
A gbé fún àánú arábìnrin yìí.
Jésù ṣeun.
A gbé fún agbára arábìnrin yìí.
Jésù ṣeun.
A gbé pé o ti dá arábìnrin láre, o ti ṣe lẹ́ni ògo, o ti ṣe arábìnrin lẹ́ni iyì láyé.
Jésù ṣeun. Jésù.
Ojú o ti mú ìtìjú, o ti mú kúrò. A gbé pé wà tó wá dáná arábìnrin kẹ́yìn, wà tó wá dánú wọn dùn kẹ́yìn ayé wọn, pé ó wàá mú ìgbẹ̀yìn ayé wọn dùn ju ìbẹ̀rẹ̀ gángan lọ.
Oh,
Wà tó mú ìgbẹ̀yìn arábìnrin dùn ju ìbẹ̀rẹ̀ rẹ̀ lọ. Jésù ó mà ṣeun. Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn.
Jésù ṣeun.
A dúpẹ́ fún ìlérí ẹ tí ó ṣẹnu ayé arábìnrin yìí. A dúpẹ́ fún ọ̀rọ̀ ẹ ó wá sí ìmúṣẹ. A dúpẹ́ fún aṣọ ńlá, aṣọ ńlá, aṣọ ńlá tó dárò arábìnrin yìí.
Amen.
Jésù ó mà ṣeun.
Hallelujah.
Jésù gbọpẹ́ o.
Ṣeun.
Olúwa gbàyìn. Ògo ni fún orúkọ rẹ.
Ṣeun Jésù.
Jésù Olúwa wa. Àmín.
Hallelujah.
God bless you, ma.
Amen.
Yes, ma.
Thank you, sir.
Hallelujah, hallelujah.
Bless you, sir.
Praise the Lord. So let me just say one thing. If you don't get in today, don't worry. We still have throughout this week. Anytime I'm open the line, you can call in. Ẹ má kò ní kó ṣe dandan kó jẹ́ ní pé kó sọ̀rọ̀. Tó bá di ọ̀la, ẹ̀lì ọ̀la náà wà ń bẹ̀. Ọ̀túnla wà ń bẹ̀ títí di Sunday ni. Ẹ gbọ́, ẹ má wọ̀ títí Sunday tó sọ lé ní ó ń sọ títí Sunday. Hallelujah. Kí lè rí? Ẹ jẹ́ kí n máa lọ kíákíá.
Hello, sir. Ah, ẹ̀rí mi ni pé mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run látìgbà tí mo ti join prayer line yìí, Olúwa ṣe ohun ìyanu nínú ayé mi.
Yes, ma.
Mo fẹ́ dúpẹ́ ní pé mo ti wà nílùú òyìnbó yìí tipẹ́tipẹ́, àmọ́ mi ì drive láti jọ́ ọjọ́ ẹ̀, òtútù lónìí lọ́la.
Jésù ṣeun.
Mo wá dúpẹ́ ní pé mo ṣe driving test mi nírọ̀rùn, lọ́lọ́run jẹ́ kí n pass. Mo tiẹ̀ ṣe ń wo nípa bóyá títí next year o, bóyá màá rí mọ́tò kan, àmọ́ Ọlọ́run á fi mọ́tò dà mí lọ́lá nírọ̀rùn.
Ìyá Olúwa ṣeun.
Gbogbo ohun tí mo lérò tí mo ṣì ń rò pé ó sì di ọdún tó ń bọ̀, Ọlọ́run ṣe fún mi. Mo fẹ́ fi gbogbo ògo fún Olúwa láàárọ̀ yìí.
Olúwa ṣeun. Olúwa ṣeun. Ọlọ́run á gbé ọ̀gá fún ayé arábìnrin yìí, fún ohun tó ṣe yìí, fún ọkọ̀ yìí, fún ẹ̀jẹ̀ lórí ọkọ̀ yìí.
Kábíyèsí, ẹ ṣeun bàbá, ẹ ṣeun bàbá, ẹ ṣeun.
Bí arábìnrin ayé ló fún wọn ní license, ìjọba ló fún wọn ní license kan máa wà. Ṣùgbọ́n ìwọ adúpẹ́ fún license àwàyè, pé gbogbo tó bá dé, wọ́n máa wà láwàyè ni.
Bẹ́ẹ̀, ẹ ṣeun bàbá,
Gbogbo tẹ́ ẹ bá ti wọkọ̀ lọ, àwàyè ni.
ẹ ṣeun bàbá.
Adúpẹ́ fún license àwàyè yìí.
Bẹ́ẹ̀ni, Jésù Kristi.
A dúpẹ́ fún láńsẹ̀sì àwọ̀ àyè yìí. A dúpẹ́ fún ààbò rẹ èyí tó sàmì sí arábìnrin lára.
Ẹ ṣeun bàbá.
A dúpẹ́ fún ààbò rẹ ní gbogbo ọ̀nà.
Ẹ ṣeun bàbá.
A dúpẹ́ fún ohun ọ̀tun lẹ́nu iṣẹ́.
Ẹ ṣeun bàbá.
Hai makali ausadali aboka faria.
Ẹ ṣeun bàbá.
A dúpẹ́ fún ohun ọ̀tun lẹ́nu iṣẹ́. Ẹ o mentally bredoto prendo sokayaba.
Àmín Jésù Kristi.
Jésù gbọpẹ́. A dúpẹ́ pé etí arábìnrin yóò gbọ́ ayọ̀ ní gbogbo ọ̀nà.
Àmín Jésù.
Jésù mà ṣeun.
Àmín Jésù Kristi.
A dúpẹ́ fún ìyanu yìí. Olúwa gbọpẹ́ o.
Àmín Jésù.
Olúwa gbà yín.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín. Àmín lórúkọ Jésù.
And stay blessed. God bless you. God bless you.
Hallelujah.
God bless you.
Yes, sir. Thank you, sir.
Hallelujah. Praise the Lord. Hallelujah. Hallelujah. Mo sọ pé you don't have to rush. Don't worry. We still have Sunday. Anytime the line is open, you can call in. We still have tomorrow. We still have tomorrow is Wednesday. We still have Thursday. We still have Friday. We still have Saturday. We still have the Sunday, the last day. So you don't have to worry. You can call anytime. I always say when we are singing, that's the only thing. And I'm talking, it's okay. Tá a bá ti bẹ̀rẹ̀ àdúrà, ẹ kàn jẹ́ kó ní sùúrù ká kọ́ ṣe díẹ̀. After a little bit, few minutes, you can just call in. Hallelujah. Ó yá, mú lẹ́tà rẹ sọ, mú lẹ́tà rẹ síwájú Ọlọ́run tó kọ. Bẹ́ẹ̀ kó bẹ̀ sí dúpẹ́ kọ́ Ọlọ́run, mo dúpẹ́. Mo ní pé ẹ máa gbọ́ wọ ẹni tẹ̀sẹ̀ ìjọyìn àdúrà yìí. Mo nínú ọ̀sẹ̀ yìí, ẹ má béèrè ohun kankan lọ́wọ́ Ọlọ́run. Mo ní ẹ fi ọpẹ́ béèrè pé ní kẹ́ má béèrè ohun kankan, ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n ẹ jẹ́ kó jẹ́ ọpẹ́ ní kẹ́ ẹ fi béèrè inú ọ̀sẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Fi ọ̀tá rẹ lẹ̀, wàá rí bó lọ, wàá fi ọ̀tá ẹ lẹ̀. Olúwa bá mi, Olúwa bá mi ṣe wọ́n lọ́ṣẹ́, bá mi lági mọ́ gbogbo wọn lórí, bá mi fi wọ́n lẹ̀ náà. Bó ṣe ń dúpẹ́, igi tí ń bà wọ́n already. Hallelujah. O ò lè dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ẹ̀kọ́ pa àwọn dàtà ló ń yọ lẹ́nu. Hallelujah. Ẹ̀ta ló ń yọ ọmọ mi lẹ́nu ni. Hallelujah. Gbàtọ́ Ọlọ́run yóò jà fún ọ, Ọlọ́run á gbèjẹ. Hallelujah. So fi ọpẹ́ fún Ọlọ́run ní ọ̀sẹ̀. Má béèrè ohunkóhun lọ́sẹ̀ yìí o. Má béèrè, ṣùgbọ́n kó jẹ́ bí ọpẹ́. Ọpẹ́ yìí mo fẹ́ kó fún Ọlọ́run ní ọ̀sẹ̀ yìí ni. Mo fẹ́ ká fún Ọlọ́run ní ọpẹ́ ní ọ̀sẹ̀ yìí. Mo fẹ́ ká fún Ọlọ́run ọpẹ́. Mo fẹ́ kó fi béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, ó mọ nǹkan tí mo fẹ́, ó máa ní mi nà, ó mọ̀ pé láti jọ́ ẹ mo ti ń fìyẹn lẹ̀, dúpẹ́ ni. Mo sọ pé ohun tí ó máa jáde lẹ́tu ẹnu tèmi yìí sí Ọlọ́run, ọpẹ́ ni. Ẹ gbàdúrà fún mi, ẹ ṣe kí Olúwa, mo dúpẹ́ ni o. Mo sọ fún yàn pé tó bá fẹ́ kí n tó bá fẹ́ do the next week, pé kí n ká pé kó Olúwa bá mi ṣẹ́gun wọn, gbogbo oṣù ilé gbogbo àtẹ̀pá, do the next week. Hallelujah. Ṣùgbọ́n pé ọpẹ́ tọpẹ́ yẹn, ẹ jẹ́ ká fi tọpẹ́ yẹn fún Ọlọ́run ní ọ̀sẹ̀ yìí. Ọ̀sẹ̀ yìí mo fẹ́, mo ní òun fi wí ká kọ ìbéèrè wálẹ̀ níwájú Ọlọ́run. Pé kó kọ ìbéèrè ẹ lẹ̀ níwájú Ọlọ́run, ohun tó ń béèrè níwájú Ọlọ́run. Ẹ o, ohun náà mo fi pé ká kọ́lẹ̀ níwájú ohun tá à ń béèrè. Mo fẹ́ kó nu ohun tó ń béèrè níwájú Ọlọ́run, kó nà sókè, kó sọ pé, Olúwa, mo dúpẹ́ fún kó ti dá mi lóhùn lórí ìbéèrè mi. Ẹ ò fẹ́ kó dúpẹ́ pé, Olúwa, mo dúpẹ́ pé o ti dá mi lóhùn lórí ìbéèrè mi. Mo fi ní ká kọ́lẹ̀. Mo má Olúwa, mo dúpẹ́ pé o ti dá mi lóhùn lórí ìbéèrè mi yìí. Ẹ ò dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún lórí ìbéèrè tó mú dání yẹn. Bẹ́ẹ̀ kó fi ọpẹ́ fún Ọlọ́run, bẹ́ẹ̀ kó fi ọpẹ́ fún Ọlọ́run lórí ẹ̀. Lórí ìbéèrè tí mo mú dání, Olúwa, mo dúpẹ́ pé o ti dá mi lóhùn. Dúpẹ́ pé ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí. Dúpẹ́ pé o ti gbọ́ ohùn mi lórí ẹ̀. Ẹnìkan dúpẹ́ o. Pé ilẹ̀kùn ayọ̀ rẹ ti ṣí. Olúwa ti gbọ́ ohùn rẹ lórí rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ilẹ̀kùn ayọ̀ rẹ ti ṣí. Olúwa, dúpẹ́ pé o ti gbọ́ ohùn mi lórí ìbéèrè mi yìí. Bẹ́ẹ̀ kó fi ọpẹ́ fún Ọlọ́run pé, Olúwa, mo dúpẹ́ pé ilẹ̀kùn ayọ̀ mi ṣí. Pé kó ti gbọ́ ohùn rẹ, ó ti gbọ́ ohùn mi lórí ìbéèrè mi yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹni tó ní ọba yìí. Olúwa, mo dúpẹ́ pé ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí. Dúpẹ́ pé o ti gbọ́ ohùn mi lórí ìbéèrè mi yìí. Olúwa, mo dúpẹ́ pé ilẹ̀kùn ayọ̀ mi ṣí o. Mo dúpẹ́ pé o ti gbọ́ ohùn mi lórí ìbéèrè mi yìí. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Approval rè.
Ẹnìkan approval rèé, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Approval màrè o. Approval rèé. Ah, dúpẹ́, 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 dúpẹ́. Wọ́n máa ti approve kínní fún ẹ. Ah ah, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹnìkan approval màrè. Mo ní kó dúpẹ́ lọ́wọ́, approval ni mò ń wò yìí o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ o. Jésù mi ò máa ṣeun. Jésù mi ò máa ṣeun. Jésù mi ò máa ṣeun. Oh, Jésù mi ò máa ṣeun. Oh, wali kauri pauli saida kauri kauri pauli saida. Mayi kalia o shandari abo kamble kusata yaba. Mali paro soto bradekete. Ẹ gbọ́ dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ bá fi ọkàn dúpẹ́ níwájú Ọlọ́run yìí, tó dúpẹ́ tọ́ ó náà ó pàdé rẹ. Ẹ o, bẹ́ẹ̀ ni mo fẹ́ o. Ọlọ́run yóò pàdé ẹ. Wo tó bá fi ọkàn rẹ dúpẹ́, tó dúpẹ́ pẹ̀lú ọkàn, tó fi ọkàn rẹ dúpẹ́ níwájú Ọlọ́run ní ọ̀sẹ̀ yìí, tó dúpẹ́ láti inú ọkàn rẹ níwájú Olúwa, Olúwa yóò fi ìyanu pàdé rẹ. Ó lóun á pàdé ẹ o. Jésù máa ṣeun fún ìpàdé ìyanu ńlá, fún ìpàdé àṣeyọrí. Bó o ti ṣe eléyìí bàbá, ó màmá ti yanjú eléyìí fún mi. Jésù máa ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Ẹnìkan ń pè Jésù ṣeun. Jésù ṣeun. Ní kíákíá, kílẹ̀ rí ń ṣe orí ọ̀fẹ́ nísìnyí.
Hello, sir.
Yes, ma. Kílẹ̀ rí ma. God bless you, ma. How are you?
God bless you, sir.
Yes, ma'am.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún nǹkan tọ́lọ́run ṣe nínú ayé. Prayer night Sunday stroke Monday. I've been in the nursing program for years. I tried, tried, tried. The first time, ó kù kékeré báyìí, everything went down. I tried another school, ó kù kékeré, everything went down. So this is the third nursing program tí mo lọ, tí mo ń ṣe lọ́wọ́. But it was up and down, up and down. So I had this exam that I needed to do. And it was very, very, but I did not even know what to do. So I joined the prayer. I've been following you probably 8 years now.
8 years.
And God has been faithful. Yes, sir. Even before you come on.
On Facebook. It's true. Okay.
So, and God has been very, I'm telling you, God has been very, very faithful. So I've been trying in line. Anytime, tí bá gbé kíní síta pé kan pè kan. But thank God I was able to do this for tonight. So I went for this exam. This is my nursing exam on Monday. I did what I could. That's all the alẹ́ àná. I checked it and I passed it. Because tí mo bá pass exam yẹn, I lost hope completely. So lálẹ́ yìí nígbà tẹ́ ẹ̀ ń gbàdúrà, you said, okay, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé hope yẹn ti padà. The Lord restored that hope because I was like, God, I don't know what to do. But I'm testifying to the glory of God. The lost hope came back and mo tẹ́ mọ̀ bó ṣe lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mi mọ̀ bó ṣe lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. God has been so faithful. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Jésù ṣeun. Jésù ṣeun. Agbé arábìnrin, ẹnáwó ọ̀tún yín jáde.
Yes, sir.
Ọlọ́run á gbé ọ̀gá fún aya arábìnrin yìí. Ṣe pé ẹni tó bá ní kọ́kọ́rọ́ ló máa ń ṣílẹ̀kùn, ṣe mọ̀ bẹ́ẹ̀? Ẹni tó bá jálẹ̀kùn ìbọlé tó bá mú olè náà ń pè. Ṣùgbọ́n ẹni tó bá ní kọ́kọ́rọ́ ló ṣílẹ̀kùn. Kéèyàn dúró síwájú ilé ẹ̀ tí ò ní kọ́kọ́rọ́ á dàbí ẹni tí iwájú ta ni ó jòkó sí o. Ilé mi rèé, ilé mi rèé, ilé mi rèé. Ẹ̀ẹ́dẹ̀ wọlé náà. Kọ́kọ́rọ́ tí Ọlọ́run fún yín yìí lórúkọ Jésù, kọ́kọ́rọ́ àṣeyọrí yìí, ó yá, a dúpẹ́ fún Ọlọ́run kó ti gbé lé yín lọ́wọ́. A dúpẹ́ fún kọ́kọ́rọ́ àṣeyọrí lẹ́nu gbogbo ohun tẹ́ fẹ́ ṣe yìí. A dúpẹ́ fún kọ́kọ́rọ́ àṣeyọrí yìí tó bọ́ sí yín lọ́wọ́. A dúpẹ́ fún kọ́kọ́rọ́ àṣeyọrí yìí tó bọ́ sí yín lọ́wọ́. Ọlọ́run, a dúpẹ́ pé kọ́kọ́rọ́ àṣeyọrí yìí ó fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ lórí ẹ̀. A dúpẹ́ fún kọ́kọ́rọ́ àṣeyọrí yìí pé tẹ́ bá ti ń tì ilẹ̀kùn yóò, tẹ́ bá ti ń ṣílẹ̀kùn á bẹ̀rẹ̀ sí ṣí. A dúpẹ́ pé ilẹ̀kùn yẹn á bẹ̀rẹ̀ sí ṣí. Tẹ́ bá ti ń fi kọ́kọ́rọ́ yẹn ṣí, yóò máa ṣí. A dúpẹ́ kọ́kọ́rọ́ yẹn yóò máa ṣílẹ̀kùn. A dúpẹ́ kọ́kọ́rọ́ yẹn yóò máa ṣílẹ̀kùn àṣeyọrí, yóò máa ṣílẹ̀kùn ìbùkún, yóò máa ṣílẹ̀kùn ìgbéga. Ọlọ́run á gbé ọ̀gá fún ayé arábìnrin yìí. Pọ̀wọ́ rẹ̀ kan àṣeyọrí láyé. Ai makali awusa tali awuka pauri saira makali abuka firu saraka ọrẹ. Adẹ́kùn ṣẹ́gun yẹ̀yẹ́ nú ayé arábìnrin yìí. Adẹ́kùn ṣẹ́gun yẹ̀yẹ́ nú ayé arábìnrin yìí.
Adúpẹ́ pé o ṣẹ́gun yẹ̀yẹ́ nú ayé arábìnrin yìí. Adúpẹ́ pé o ṣẹ́gun ẹ̀gàn nú ayé arábìnrin yìí. Jésù mà ṣe o. Ẹni tó tóbi lọ́ba, o ṣe o. O ṣe o, ṣe o, ṣe o. O ṣe o, ṣe o, ṣe o, ṣe o. O ṣe o, ṣe o, ṣe o, ṣe o. O ṣe o, ṣe o, ṣe o, ṣe o. O ṣe o, ṣe o, ṣe o, ṣe o. O ṣe o, ṣe o, ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kẹ́ mi mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe. Mo fẹ́ kẹ́ kọrin méjì nísìnyí kan nígbà tẹ́ bá ti wà ní, mo fẹ́ kẹ́ kọ kọrin méje kan síwájú Ọlọ́run bí ọpẹ́ ṣe gbọ́. Kẹ́ kọ wọ orin méje kan kẹ́ fi yin Ọlọ́run, orin méje tó dáa kẹ́ fi yin Ọlọ́run. Tẹ́ bá ti wá mínú méje méje èyí tí ń ṣe pípé Ọlọ́run. Tẹ́ bá ti wá kọrin yẹn tán, kẹ́ wá kẹ́ worship ẹ bẹ́ẹ̀ ṣe lè yìn, bóyá ẹ rá bàbá ẹ ṣáà ẹ ṣáà fún ní ọpẹ́ yẹn tó pọ̀. Ẹ fún lọ́pẹ́ yẹn tó pọ̀, tínú àná á dùn pé àwọn ọmọ mi kárí kárí ọmọ mi. Bẹ́ẹ̀ ni, ẹ fún lọ́pẹ́ yẹn, ẹ wà rí ìyanu ńlá. Kọ́kọ́rọ́ àṣeyọrí yìí, ẹ adúpẹ́ pé yóò bá arábìnrin kalẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Ọlọ́run agbé ọ̀gá ohun tó ṣe lónìí, ó ṣe bàbá. Agbẹ́ fún ìyanu, agbé ọ̀gá fún orí ọ̀fẹ́, agbẹ́ fún gbogbo ayé ẹni tó wà níbí lọ́wọ́lọ́wọ́, agbẹ́ fún ohun ọ̀tun tó fún wọn, agbẹ́ fún ohun ògo àti ohun ẹwà. Agbẹ́ ní àdúrà yìí pé wọ́n Ọlọ́run ó ṣe, ó dá àwọn èèyàn yìí lóhùn. Agbẹ́ pé ó mú ìtìjú kúrò, ó bọ́ aṣọ ìyà dànù, ó bọ́ aṣọ ẹ̀gàn dànù, ó bọ́ aṣọ òṣì dànù. Agbẹ́ fún ọwọ́ agbára. Agbẹ́ fún ẹni tó wá ìwé ìgbélú, ó ti rí ìwé ìgbélú. Agbẹ́ fún àpúrúvà yìí. Agbẹ́ dẹjọ́ yìí rú. Agbẹ́ pé o ti lànà. Agbẹ́ fún ìwòsàn. Agbẹ́ fún ẹni tó ń wọ́ ọmọ, ọ̀rọ̀ ọmọ gbé o, ọ̀rọ̀ ọmọ gbẹjọ́ láyé. Agbẹ́ fún ẹni tó ń wọ́kọ, ó wá tiẹ̀ fún. Agbẹ́ fún ẹni tó ń wáyà, ó wá ya rẹ̀ fún. Agbẹ́ fún ẹni tó ń wálé, ó wálé rẹ̀ fún. Agbẹ́ fún gbogbo ń tá gbogbo wa ń wá. Ai makali àdá sàtà mèwúrò sàtáyà ní gbogbo a ó rí gbà níwájú ẹ̀, torí o tó bẹ́ẹ̀, o tó bẹ́ẹ̀, o jù bẹ́ẹ̀ lọ. Jésù gbọpẹ́, gbọ́ àdúà. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú ní ọ̀la láago 6, ní aago 6 lágbo Ọlọ́run. I told us I can come anytime. Alẹ́ mi tẹ̀ ló pé màá wá. I was just sitting down there. Okay, let me sleep, let me sleep. I thought I would just come a little bit and go, and now it's after 2 now. Praise the Lord. So anytime I can show up, don't worry if you don't, if there's Monday. So if you are in the area, around this area, come on Friday. If you are in the, come, don't worry. If you don't, just come and sing praise at 34. Look at that dress there, 3450 on Friday, starting 7. Hallelujah. You can come on that place, on our at that venue, 3450. Come and dance to God, to the glory of God. Ọpẹ́ ni, ọpẹ́ ni. And also, by God's grace, mo sọ pé Olúwa sọ pé ká ṣe nǹkan kan ní last day. So I think I need to call the person back and kó lè ṣàlàyé fún mi dáadáa. Hallelujah. Praise the Lord. Bó ṣe ní ká ṣe mọ̀ pé ọkọ̀ ọ̀sẹ̀ ọpẹ́ rèé. So I just put it out there. So praise the Lord. And the Lord Jehovah God is like, àbọ̀rọ̀ owó ni, wọ́n bẹ̀rù ọ̀rọ̀ owó tí pásítọ̀ yóò sọ láti jẹ́ kí ló fẹ́ sọ tó ń sọ tó ṣe à ń fà sẹ́yìn. Hallelujah. Praise the Lord. Hallelujah. The Lord Jehovah God will help us in Jesus' name. Olúwo ṣeun o. Olúwa fún àlá ire àti ohun rere tí ń bọ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed. God bless you. See you in the morning. God bless you. Bye bye. See you in the morning. God bless you. Bye bye. See you, see you, see you. God bless you. Bye bye, bye bye, bye bye. Hallelujah. You are stay blessed. Hallelujah. Olúwa ṣeun. Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì ò ṣe o. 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 Ẹni mọ́ Ísírẹ́lì ò ṣe o.
Mímọ́ ni ọ́, mímọ́ ni ọ́, mímọ́. Mímọ́, mímọ́ ni ọ́, mímọ́ ni ọ́, mímọ́.
Olúwa Ọlọ́run Elédùmarè tó pọ̀ nípá àti agbára.